Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá òun ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóńgì ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà.
Ayé àjọbí ewé rẹ̀ fún jẹ́ àjọyẹ̀ ọ̀yọ́ lẹ́sẹ̀ kan ní ọ̀bọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó ti ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátólẹ̀ kó bí àgúnwà àdánwò gbogbogbò kátó rọ́bà bí àbí ọ̀fọ̀ nìkan ní kéṣe. Ìgbà tí ìrọ́bà bí ọ ẹ̀rú bá mi lẹ́yìn bẹ́ẹ̀ lápàdé ẹ̀mí alọ́lọ́dún bí èrè tẹ̀gbọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó ti ṣe sílẹ̀ bàbá Sanusi àsínú lọ́sí.
Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún ẹ̀yin alátìlẹyìn ìtàn Yorùbá yín tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá aṣọ́rò wa pé bóun ni ìtàn àti àṣà ò ṣe ní parẹ́, ẹ̀yin náà ò ní parẹ́ mọ́ aráyé lára. Mo dúpẹ́ o, mọ̀ wọ́n lórí bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn ọlọ́kan ọ̀jọ̀kan fún mi. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò àgbáyé, pàápàá àwọn aláṣẹ wa nílẹ̀ Yorùbá fún ti àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá tí wọ́n ya ogúnjọ́ oṣù kẹjọ tí wọ́n yà sí ọ̀tọ̀ pé ká máa fi ṣe àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá ó pín sí oríṣiríṣi. Tá a bá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ká má rántí ibi tí a ti bẹ̀rẹ̀, nǹkan burúkú ni. Ká rántí ibi tá a ti bẹ̀rẹ̀, nǹkan tó dáa ni. Àkọ́kọ́, ó kọ́kọ́ wà fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní tààràtààrà. Gbẹ̀tò ọ̀pọ̀lọpọ̀ ọdún, Mùsùlùmí ń gba ọdún, Kírísítẹ̀nì ń gba ọdún.
Ṣùgbọ́n àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ló ní ní tààràtààrà. Àwọn tó jẹ́ olórìṣà, àwọn ni ìjọba fún, àwọn tó jẹ́ olórìṣà ní tààràtààrà. Ṣùgbọ́n tá a bá wá pè ní ìṣẹ̀ṣe, òótọ́ wá rọ̀ mọ́ pọ̀. Ẹni tó jẹ́ Muslim, ẹni tó jẹ́ Christian tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, òun náà rántí ibi tóun ti ń bọ̀ pé àṣà wa yóò mú àṣà wọ̀, yóò mú àṣà wọ̀, bí ó ṣe rí nù. Torí náà, bí ibi tí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wà, wọ́n ní àǹfààní, wọ́n sì ní ẹ̀tọ́. Àwọn olórìṣà káwọn náà ní ọjọ́ kan kíjọba máa fún wọn láti yà sọ́tọ̀ kí wọ́n kóra wọn jọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Torí náà mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ kú ọdún, ẹ kú ọdún. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Ká sì pé sí pé a fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe lásán, kí ni ìdàgbàsókè tá a fi lè mú bá àṣà àti àwùjọ nílẹ̀ Yorùbá? Ó ṣe pàtàkì fún wa. Ká sì lo ìfẹ́, ká lo ìfẹ́ nílẹ̀ Yorùbá, ó jẹ́ pàtàkì fún wa. Bá a bá jẹ́ Mùsùlùmí, bá a bá jẹ́ Christian, tá a jẹ́ olórìṣà, ká máa rántí pé ìlú pawápọ̀, èdè pawápọ̀, ọmọ Yorùbá kan náà ni gbogbo wa.
Adẹ́rìn ọmọ olùkọ́ ìwù bá ní àtẹ̀dálà láàfin Ọ̀yọ́ kúkú jẹ́. Àpagbé o.
Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tí ìwọ ní tó ń darapọ̀ mọ́ mi lórí ètò Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ tó ṣe pé ó wà fún gbogbo ọmọ Yorùbá láti má jẹ́ ká gbàgbé ìtàn àti àṣà wa. Gbogbo ìtàn tó ti parẹ́, tó ti kú, ká jí wọn padà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí live and direct lórí Facebook náà ni ẹ máa rí mi wò ní orí TikTok. Ẹ sì tún wá pàdé wa wò lórí YouTube Ìtàn Yorùbá. Èyí náà ẹ lọ darapọ̀ mọ́ wa lórí YouTube Ìtàn Yorùbá fún ìpolongo Ìtàn Yorùbá. Ẹ darapọ̀ mọ́ mi lórí YouTube Ìtàn Yorùbá.
Bí Ṣàngó bá pani àpagbé o.
Bákan náà mo tọrọ gáfárà lọ́wọ́ gbogbo wa fún àìgbọ́ wa láti bí ọ̀sẹ̀ méjì. Ẹ má bínú, gbogbo ẹ̀ ó rí wọnú ara wọn ni, ó rí wọnú ara wọn ni. A kì í rìn kórí ọmọ mi àti èrè kanú. Ara ń fẹ́ ìsinmi. Èyí tí ó ju ẹ̀mí wa lọ, Ọlọ́run ò ní gbé bá wa. Ó ń wọlé lápá kan ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn tí ni ó ń ṣẹlẹ̀ ní abẹ́rẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ yóò jáde. Ẹ má bínú torí wípé nǹkan ń ṣẹlẹ̀ níjù, ẹni tí ó bá dé bẹ̀ ló lè mọ̀.
Àpagbé o. Bí Ọya bá pani àpagbé ní jẹ́. Àpagbé o. Mo ní ẹni ìkọ̀pọ̀nà bá pa
Pẹ̀lú náà nẹ́tíwọ̀kì tí ò da òun náà tún kún. Ẹ̀dá bá tẹ̀lá fẹ́ ṣètò náà lọ́sàn-án, ká lè jẹ́ kí àwọn èèyàn ó gbádùn ọ̀tọ̀ tá à ń bá bọ̀, nẹ́tíwọ̀kì tó kún. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ara ń fẹ̀sìn ni la ṣe fún ara ní ìsinmi. Ṣíga ni.
àpagbé. Àpagbé o. Ẹni òkun bá pa àpagbé ni. Bí Adéyẹmí Láìwọlá bá pa ní àpagbé ni. Ọmọ àbàjọ wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́. Alábàjá ìyálọ́lẹ̀ Ọ̀yọ́ tó ń jó yín tó náà Aláàfin Ọ̀yọ́ kúkú jó. Ikú bàbá yèyé.
O lè má mọ̀ mí, o sì lè má gbọ́, lè má gbọ́ mi rí, o sì lè má gbọ́ mi, àbí kí wọ́n sọ̀rọ̀ mi fún, àbí kí wọ́n ròyìn fún ọ, kí wọ́n gangan bá mọ̀ mọ̀. Lájí Abbas lórúkọ tèmi o, olóyè Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn yín náà ni. Bákan náà èmi ni oníbodè ilẹ̀ Yorùbá, èmi náà sì ni ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ̀tọ́rí náà ojúlówó ìtàn ni ẹ fẹ́ máa gbọ́ àbí ló ti ń gbọ́, kìí ṣe àlọ́, kìí ṣe àròsọ o. Èyí tó fẹ́ ká farabalẹ̀ ká tó gbọ́ bá sì lọ. Bàbá sọ̀rọ̀ nípa ìtàn, Ọlọ́run ọba ló fún wa ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ pẹ̀lú làákàyè tá a fi ń tò tó fi ń yé ọmọ aráyé. Tẹ́ ẹ bá ti gbàgbé, á gbé yín débẹ̀, á já yín sí i, torí pé kí ni Yorùbá level tiwa lórí òdodo ni.
Aláṣẹ ìwọ gángan ló ṣà.
Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ àáfàá tí ó gbà lẹ́nu mi tó sọ di orin ní àná. Ní àná mo ṣe short video kan láti dẹ́kun àáfàá wa tí ń bẹ ní àáfàá Gbádébọ̀ tí wọ́n ń bẹ ní Ògbómọ̀ṣọ́, tí ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Yorùbá level lórí irọ́. Sábà yí pé tí wọ́n bá pe àwọn èèyàn, tí wọ́n bá béèrè àwọn ọ̀rọ̀ nípa Islam lọ́wọ́ àwọn èèyàn táwọn èèyàn bá ti wá mọ̀, àwọn Yorùbá level lórí irọ́. Ó tọ̀, ó kùnà pátápátá, kò bá ṣẹ̀ríà Islam gan mu láti máa lorú èdè bẹ́ẹ̀, láti máa fi tàbùkù ran Yorùbá. Yorùbá level lórí irọ́.
Inú mi dẹ̀ dùn pé àáfàá yìí jáde, àwọn náà tún mú àyá Al-Qur'ani, wọ́n sì tún mú àwọn àdíìsì wá lórí rẹ̀ pé láti jẹ́ kí àáfàá Gbádébọ̀ ní Ògbómọ̀ṣọ́ mọ̀ ìpètò irú èdè báyìí kò dáa rárá rárá, torí pé kò sí òun ló gbé àṣà yìí dé. Àáfàá Gbádébọ̀ l'Ógbómọ̀ṣọ́ ló gbé àṣà burúkú yìí dé, tàbí fẹ́ sọ pé kó dẹ́kun rẹ̀, kó dẹ́kun rẹ̀. Tó bá wù kó jáde kó tọrọ àforíjì lọ́wọ́ ìran Yorùbá, tó bá wù kó ṣe gírímọ́kàì, ṣùgbọ́n táwa fẹ́ ni pé kó dẹ́kun rẹ̀. Kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe o, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tá a bá sọ̀rọ̀, tí wọ́n bá pè wá ṣàkíyèsí, á ṣe àtúnṣe, á ṣe àtúnṣe ibẹ̀. Mọ̀ ká jọ láti máa fi ìran èèyàn ṣe àwọ̀ ìwà. Tó bá ń sọ pé Yorùbá level lórí irọ́, àwa náà bẹ̀rẹ̀ sí máa sọ pé Arab level lórí irọ́. Àwa àwẹ̀ tí ó dùn, àwẹ̀ tí ó dùn, torí pé ó wù yín kẹ́ ẹ kú fúnran Lárúbáwá ju kẹ́ ẹ kú fúnran yín lọ. Àwa àwẹ̀ tí ó dùn, torí pé ṣùgbọ́n ibi tí ò ti sófin, tí ò sí àṣà, bàbá wa a ṣe pé bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ bá àáfàá Gbádébọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Àáfàá tèmi pọ́nlé ni àáfàá ẹ̀, torí tí bá ń dáhùn ìbéèrè ní ṣókí ní ṣókí, làákàyè ń bẹ ńbẹ̀. Ṣùgbọ́n láti wá máa fi ìran èèyàn ṣe awẹ́wà, àní fi ara mọ́, àní fara mọ́. A pé bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, a sì pé bàbá wa Onírìṣà ní Ilé Ifẹ̀, a pé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá àáfàá Gbádébọ̀ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, kó má fi ìran Yorùbá tayín, kó má fi ìran Yorùbá ṣe awẹ́wà. Ìran Yorùbá, ẹ wo documentary tá pè ní Bigger Than Africa. Ìran Yorùbá, ìran ìpìlẹ̀ tó lógun tó lọ́lá òun ni wá, tó ṣe pé tá a bá lọ ní ayé lónìí, àwọn best doctor ní Amẹ́ríkà Yorùbá ni, ní Canada tẹ mọ́ Saudi, ilẹ̀ Lárúbáwá tẹ̀ ń sá lọ, àwọn best doctor wọn, wọn ò fi tẹ̀sí ṣe. Àìmọye ọmọ Yorùbá tó jẹ́ Christian, àìmọye Yíbò tó jẹ́ Christian, àwọn ni wọ́n pọ̀ jù nínú àwọn doctor ilẹ̀ Lárúbáwá ní Saudi. So ṣé lórí irọ́ náà lẹ́yìn òun náà? So kájọ ẹja pẹ́ ìran wa lé. Tàbádẹ́ ń sọ̀rọ̀ nípa àwọn tó lówó tó lọ́lá, ọmọ Yorùbá, àwọn airport ńláńláńlá ní United Kingdom, ọmọ Yorùbá lónìí. Tàbá sọ̀rọ̀ nípa ìmọ̀ science, ìmọ̀ kọ̀ǹpútà, ẹ lọ sí Amẹ́ríkà. Àwọn ọmọ Yorùbá kan ń bẹ ní Amẹ́ríkà, ní Canada, tí wọ́n bá láwọn ò fi Amẹ́ríkà lẹ̀ lónìí, Amẹ́ríkà ìwọ yà pa wọn ni pé ẹ̀yin gangan lẹ mọ́ Amẹ́ríkà lọ́wọ́. Táwọn láwa máa sọ pé lórí irọ́. Ṣùgbọ́n ibi tí èèyàn ò bá jáde, bó bá ṣe rí nǹkan mọ bẹ́ẹ̀ náà ni. Ẹ̀ẹ̀kejì, tọ́pọ̀lọpọ̀ èèyàn bá ń ṣètò lórí Facebook, tá a ní pé èèyàn 20,000, èèyàn 40,000 ní wètò, èèyàn 5,000 ní wètò, á ti rò pé bẹ́ẹ̀ láyé pín sí. Ẹ̀ka jọ àrò àáfàá wa Gbádébọ̀ ní Ògbómọ̀ṣọ́, ẹ̀já dẹ́kun sísọ Yorùbá level, káyé sọ Yorùbá level lórí irọ́, torí pé ìran gidi ìran mi, ìran ọlọ́lá, ìran ológo, ìran abiyì ìran Yorùbá. Bẹ́ẹ̀ sì jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àáfàá wa tí wọ́n ṣe ètò ní orí rẹ̀, tí wọ́n sì tún là wá lọ́yẹ̀ sí níta fẹ́nu ńlẹ̀ Yorùbá. Lójú ẹlòmíì ní ìsìn, ẹlòmíì lè ní wọ́n ti ń bọ́ àáfàá Gbádébọ̀, ààbù wọn, ààbù wọn. Èmi kò sẹ́ni tèmi ò lè láálé ọ̀rọ̀ tó bá ti gbé yẹn fẹ́ tẹ́ńbẹ́lú ìran Yorùbá, kò sẹ́ni tèmi ò lè sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n ẹni tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ èébú, kì í sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ pé àwọn náà lè mọ̀mọ́, wọ́n lè rò pásà ní táwọn ń dá, àmọ́ àṣà burúkú ni kí wọ́n dá padà, àṣà burúkú ni wọ́n mọ̀ gbé wá. Ibi tí wọ́n ti dá mọ́ iná ní kọ́ mọ́. Bàbá tó gbọ́ lẹ́yìn ètò míì tẹ́ bá sọ Yorùbá level lórí irọ́, mọ́ wàá ẹsẹ̀ wàá gbọ́ ní tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu wa. Àfẹ́jọ́ àgbàmọ̀ fúnra wọn èyí sọmọ Yorùbá o, tí èwe bá sọmọ Yorùbá, torí pé táwọn àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wá ń tẹnu àbùkù bá Ìsìláàmù, wọn ò ní dákọ̀ àáfàá Gbádébọ̀ nìkan mọ́, gbogbo mùsùlùmí ni wọ́n máa bá, tèmi náà sì jẹ́ mùsùlùmí. Tàbí bẹ́ẹ̀ kọ́, èmi ń jẹ́ mùsùlùmí, mo sì ń jẹ́ Yorùbá. Tí n bá tí Yorùbá wá gbé mi wọ̀ pé èèyàn ń fẹnu àbùkù kanran mi, torí pé mo wá jẹ́ mùsùlùmí, kò ní ríran mi fín. Àfẹntórí rẹ̀ ò bá pé tí ò sì ké Kùránì yanjú. Ọlọ́run gan ló ń dá wa níran ìran ká máa dára wa mọ̀ láyé láyé tí tá yóò fi parẹ́. Ìran lárúbáwò lè lọ́lá jù ràn mí lọ èmi nígbà tí èsè dìde rìn ọláwo ní bẹ fún ìran lárúbáwá tí ó fi jù ràn mí lọ. Ẹ̀dá akọbi tí Kùránì sọ pé ìran lárúbáwá lọ́lá jù ràn mí lọ. Ìtọ́lọ́ sọ náà lùkùránì ni pé ẹni àpọ́nlé lọ́dọ̀ mi lẹni tí máa ń páyà mi. Ìran tọ́lọ́run tiẹ̀ ló ń gbọ́lá fún, Ọlọ́run sì tún fi gbègede ké sí pé ẹ̀yin bàní Ìsírẹ́là, ẹ rántí ìdẹ̀ra mi èyí tí mo ṣe lé yín lórí nígbà tí mò ń fẹ́ yín ju ẹnikẹ́ni lọ. Àṣẹ́kùbọ̀dẹ̀ra náà làwọn bàní Ìsírẹ́là, làwọn Ísírẹ́lì ń lòdò ní. Ìgbẹ́lọ́ ni pé lọ́dọ̀ èmi o, Ẹni tí èmi tó jẹ́ ní àpọ́nlé lẹ ti ń páyà mi. Olè ń bẹ ní Saudi nínú àwọn ọmọ Mecca, nínú àwọn ọmọ Arab, olè apààyàn bẹ́ńbẹ́. Prince wọn ńlọ́lọ́ pa oníròyìn sí Turkey tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́, táṣìírí wọn tú. Apààyàn ní prince wọn tó ṣe pé yẹ kí wọ́n pa òun náà, prince tí ó jọba wọn lọ́la, apààyàn ni. Èèyàn rẹ̀ náà sì ń bẹ́ńbẹ́. A máa ráwọn mọ́ọ̀mù rẹ̀, a máa gbọ́ bùnú báàsì, a máa gbọ́ wọn lọ́dọ̀ wa náà. Bí bá ṣe máa ráwọn èèyàn rẹ̀ nílẹ̀ Yorùbá náà láàmú ráwọn èèyàn bú. Kò síbi tí ìran rẹ̀ ò sí, kò síbi tí ìran bú ò sí, kò sì sí ibi tí àlọ́ ò wọnú tàn. Gbogbo ìran ìlọ́lá àlọ́ tiwọn tí wọ́n ń pa tó ń wọnú tàn wa. Báwa náà ṣe lójúlówó tàn làwa náà ní asísòun tọ̀kẹ́rẹ́ jómijó ìjàre mo wá là jómijó àwò mi bẹ lọ́jà jómijó asíbùnmí ní mi jẹ jómijó ẹgbà mi lọ́wọ́ rẹ̀ jómijó àwò mi ń bẹ lọ́jà. Báwa náà ní, àwọn lágbáwá náà ní ìmọ̀. Ó sì lọ pé yóò kọ́kọ́ gba pòfẹ́sọ̀ nínú èdè Lárúbáwá. Professor Isaac is a Christian ló kọ́kọ́ gba professor nínú èdè Arabic ní Nàìjíríà. Bàbá yìí ló kọ́kọ́ gba professor, Christian dẹ̀ ni. Ọ̀tọ̀ ní èdè, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní èdè. Ààrẹ Òpìtàn Laji Abbas, mi lọ study history, mi lọ read history ní yunifásitì, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá lónìí kò sí gbẹ́nu sọ̀hún fún Laji Abbas lórí ìtàn. Ìmọ̀ ni, ọgbọ́n ni, òye ni. A wá fi ìwádìí kún. Ẹni tó ṣe Apple phone, iPhone kọ̀ọ̀kan lọ́dọ̀ ẹnì kankan. Bill Gates drop out ní school. Kí ní àwọn code kan bẹ nípa àwọn Egypt tó gbẹ́ nìkan wọ́n tú tì, ẹni tó tú kọ̀ lọ kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Bí ìmọ̀ bọ́lọ̀ ṣe máa ń pín ìmọ̀ nu. Ṣùgbọ́n mọ̀tọ́ Ọlọ́run bá wá fún wa, Ọlọ́run wá fẹ́ ká lò dáadáa, ká lò dáadáa lọ́lọ́run fẹ́. Torí náà mo rọ àáfàá wa Gbádébọ̀ ní Ògbómọ̀ṣọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀, stop saying Yorùbá level lórí irọ́. Níta fẹ́ máa gbọ́ ní Yorùbá level lórí òdodo. Aṣọ àdìrẹ ni mo wọ̀ ẹ́, ìlẹ̀kẹ̀ àkúnwẹ́wẹ́ mo lò í, level wa ni. Ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣe, àwọn ará Oǹdó wọ́n sì mọ ìlẹ̀kẹ̀ àkún ṣe dọ̀la. Nínú àwọn ìlẹ̀kẹ̀ tó sì wọ́n ní àkún wà lórí òdodo ni. Adé Ọ̀nìrìsà adé àrè 75 kilo ló fi wúwo. Kí ni wọ́n fi ṣe tó wúwo? Bó o lè yóò ṣe gbé sórí àpò sìmẹ́ǹtì kan 50 kilo, ṣé mo lè dá gbé lémi nìkan kí n dẹ̀ gbé láti ilẹ̀ kí n gbé sórí? Kí ni level Yorùbá nù? Ìmọ̀ ìjìnlẹ̀ tá a fi ń ṣaṣọ òfì, tá a fi ń hun aṣọ òfì sányà àlárì àti aṣọ ẹ̀tù, ìmọ̀ ìjìnlẹ̀ wa nù. Bẹ́ẹ̀ yóò ṣe lẹ́nu. Torí náà àáfàá wa Gbádébọ̀ ní Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́, stop ṣe bẹ́ẹ̀, stop sọ bẹ́ẹ̀, Yorùbá level lórí irọ́, ẹ stop ẹ̀ kí àlàáfíà ọba àlè wà. Tó nígbà tá bá tó ń bá tó bẹ̀rẹ̀ ní ìsìn láàtún ní wípé ẹ àtúngbà kóòtù lọ, àfáyé ilé ẹjọ́ mọ́ ní ti bẹ́lẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè kọjá ilé ẹjọ́.
Ọ̀ọ́dì ọmọ kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ àdánù.
Bákan náà kó lè pa wọnú ètò, ọ̀rọ̀ ń jà rìnrìnrìn láàrin Àràbà àti àáfàá wa Ahmad tí wọ́n sọ̀rọ̀. Mo rò pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ènìyàn sọ̀rọ̀ yìí pé àwọn ẹsẹ̀ Ifá tó ń tọ́ka yìí pé Islam wà, ẹsẹ̀ Ifá tó sọ̀rọ̀ nípa Islam ó wà dáadáa. Ìní Àràbà wá jáde, ó ní kò rí bẹ́ẹ̀. Wọ́n sì sọ̀rọ̀ pé àáfàá wa Ahmad wá jáde, ó wá ṣàlàyé, ó sì gbé ìwé tí àwọn ọ̀jọ̀gbọ́n kọ tí wọ́n sì gbà lẹ́nu àwọn babaláwo dáadáa wá, ó sì tọ́ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Ifá, ó tọ́kẹ̀ fún wa. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, mo wá rí tí Àràbà jáde, tí wọ́n wá ń gbé fóònù, tí wọ́n fi fọ́tò hàn pé ẹ wo àyẹn mùsùlùmí sẹ́ẹ̀ máa fà ìsára yín ni o, àwọn tí mọlé rẹ̀, àwọn mọbi tó ń sùn. Ó jẹ́ nǹkan ìdójútì pátápátá gbáà fún Àràbà láti sọ irú àwọn gbólóhùn. Tẹ́ bá wo àpọ́nlé tí àáfàá tó sọ̀rọ̀ ṣe fún Ifá, inú èmi gan dùn. Ẹkún mọ̀ bẹ́ẹ̀ bá mẹ́nu bà àfẹnu àbùkù kan àṣà àbí òrìṣà ilẹ̀ Yorùbá, màá jáde, màá sọ̀rọ̀. Àáfàá Ahmad yìí jáde, ó sọ̀rọ̀, ó dẹ̀ mú àlàyé wá, ó tún mú ẹ̀rí wá. Lóòótọ́ ibi tó ti ta sí Àràbà ń bẹ, Ṣùgbọ́n èyí ń kọ́ bí ìdáhùn ò bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Ìtẹ̀mí rò pé káràbá ó ṣe ni pé tó gbogbo ẹsẹ̀ Ifá tó mú wá wọn o, irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o. Kì í wá ṣe pé ṣé ẹ mọ fọ́tò rẹ̀ ni o, ṣé ẹ mọ̀, ẹ ti mọ ibi tí ń gbé, ẹ ti mọ ibi tí ń sùn. It's like ben threatening rẹ̀ ni tó fi hàn sí ní fààyè gbà yín. Táwọn èèyàn bá jáde, àìmọye èèyàn tó bá jáde, tó bá challenge mi nípa ìtàn, màá jáde padà fún wọn, màá dẹ̀ mẹ́rin ẹ̀ wá. Ń jẹ́ kọ́kọ́ káyọ́ ọmọ bí wọ́n ṣe mọ nípa ìtàn ni. Ń jẹ́ ayọ́ ọmọ. Ifá ju mo máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́yìn tá à ń pera wa ní onífá àràbà, Ifá ju bá a ṣe rò lọ. So tí Ifá ò bá sọ nípa Ìsìláàmù, Ifá ò complete nìyẹn. Torí pé kí ni ẹ mọ̀ tẹ́ ń pè ní Ifá? Ẹ̀ka ẹ̀ka ní Ifá. Ibi tá à ń kó ìtàn sí, ẹ̀ka ní ìlà ń pè lẹ́sẹ̀ Ifá. Ẹ̀ka ìbẹ́nu ìtàn. Ọ̀nà méjì la fi ń tọ́jú ìtàn léyìí tó jẹ́ pé ìmọ̀ tó ga. Ọ̀nà àkọ́kọ́ ni nínú Ifá, ọ̀nà èkejì ní ti ìlú. Dọ́là ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Jímọ̀ olóyin, tẹ́ ẹ bá dé Ọ̀yọ́ ilé tó ti tú ní Ahóró Ọ̀yọ́, ẹ mọ̀ gbọ́ ìlú ẹ̀sìn ní rẹ̀ tí ń lù. Tí èsè rọ́ wàá sọ fún mi pé kò sí nǹkan lẹ̀ Yorùbá. Lọ sí ààfin bàbá mi nílà Ọ̀ràngún, ẹ̀ka ń bẹ ń bẹ tí wọ́n máa fi sọ ìtàn ńlá. Irú ẹ̀ ṣẹlẹ̀ ńgbà mo lọ sílùú Pàpó, wọ́n ń lu ìlù nígbò dáàrin kan, kábíyèsí ni wọ́n dúró. Kábíyèsí ní iye ọba báyìí wọ́n ti dákọ, sẹ́yìn ti sọ ìtàn wọn. Èyí tó wá kù ní ìsìn wọ́n fẹ́ máa dákọ ẹ̀. Kábíyèsí wá sọ̀rọ̀. Ọba tó jẹ́ gbọ́lù la fi ń gbẹ̀yìn pòfẹ́sọ̀ wa ní yunifásitì. Èmi ò gbọ́lù, ìwọ ò gbọ́lù. Irinṣẹ́ wo la ṣe tó ṣe pé tẹ́ bá ti fi sára àlù, tá a bá ti gbé sétí, tí ó sì máa sọ ẹni tí ìlù bá ń wí, táwa tá a gbọ́lù ọmọ gbọ́, á rí nǹkan tó kó jáde nínú ìlù. Àṣé ìmọ̀ ìjìnlẹ̀ sì ti débi pé mò ń sọ̀rọ̀ ní ìsìn, tí wọ́n bá gbé irinṣẹ́ sí i, ó lè tú sí èdè bíi 10 láyé. France ni, Faransé ni, Gẹ̀ẹ́sì ni, Germany ni, Lárúbáwá ni, kinní kan ni, tí ó tú sí India ni, China ni, tí ó tú sí lọ bẹ́ẹ̀. Irinṣẹ́ nu, kí ló dé táwa náà ò fi lè ṣe irú rẹ̀? Torí pé tá a bá ti fi kinní sára àlù, tá a sì gbé sétí, a sì mọ gbọ́n tí lù ń wí, àbí tí wọ́n bá ti ń lù, yóò sì mọ tẹ̀ fún wa tá a mọ rí kà gbọ́n ẹ̀yìn tí wọ́n fi lù ú wí nì. Ó yẹ ká ti débẹ̀. Mo fi sọ pé pòfẹ́sọ̀ lórí irọ́ ó pọ̀, ó pọ̀. Tá a kàn gba pòfẹ́sọ̀ àkú òǹbí tànà. Àwọn bàbá wa ibi tí wọ́n bá wa dé náà làwa sì wà. Àwa tá a wá sọ pé lórí irọ́, Yorùbá level lórí irọ́, ẹ wá wò mọ́ sáyẹ́ǹsì àwọn bàbá wa. Àwa nìkan náà la ní ìlú yìí tá à ń pè ní dùdú, a sì ń pè ní ìyá ìlú. Ní tá a fi pè ní ìyá ìlú náà ní pé òun náà ní ìyá gbogbo ìlú tí ń bẹ láyé. Òyìnbó bá wa fún wọn ọ̀fẹ́ pé lóókọ tiwa dùdú, wọn wá pè ní talking drum. Ṣé talking drum ní jẹ́ talking drum? Ẹ̀yìn àwọn pòfẹ́sọ̀ wá sì lajú lẹ̀, wọ́n bá wá pè. Ṣé talking drum ni ó jẹ́ wọ́n mọ̀ pé inú èdè Yorùbá ló ti wá? Tá à ń sọ fún yín pé ẹ tí ì lajú. Sáyẹ́ǹsì àwọn bàbá wa nu, ó ní bí wọ́n ṣe ṣe gbogbo tí wọ́n tó pọ̀ tí wọ́n dẹ̀ máa lù ú. Iná ẹ̀ la fi gbé sẹ́yìn wa tẹ́ ń wò ìlú ọ̀nà ẹ̀ lẹ́ ń wò lẹ́yìn mi o. Mo fi gbé gángan bẹ̀, bàtà nù, ògìdó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú. Iná ẹ̀ ni ìmọ̀ wa nu. Tí wọ́n bá àwa ń kó ìtàn pamọ́ sínú ìlú, àwa máa rí ìtàn nínú ẹsẹ̀ Ifá. Mo ti sọ fún wa nínú ìwé tá a pè ní The Preaching of Islam tí Arnold Thomas Walker kọ ní ọdún 1913. Ó sọ ń bẹ̀ pé 11th century ní Ìsìláàmù délẹ̀ Yorùbá. Wọn èbí Odùduwà lẹ́ 11th century, wọn èbí Ọ̀rànmíyàn lẹ́ 11th century, wọn èbí Ògún ní 11th century. Ẹ má sì mí gbọ́ o, mi ì sọ pé Ìsìláàmù ṣáájú ẹ̀sìn ìbílẹ̀, irọ́ o. Ẹ̀sìn ìbílẹ̀ ti wà tipẹ́ o, ṣáájú ká tó bí Odùduwà, ó ti wà tipẹ́. Tí láyé ìgbà àwọn Ọ̀rànfẹ̀ onílé iná, àwọn Ọbalùfọ̀n ti lọ, gbogbo àwọn nǹkan báwọn Ọbalùfọ̀n àgbà àkọ́kọ́ ògbòògbò dínrín kó tó wá kayé aláyé mọ ọrẹ́, gbogbo àwọn bámbámbámbámbám tí wọ́n ti lọ. Ṣùgbọ́n ìgbà Ìsìláàmù dé, iná ni odù fá Ìsìláàmù fi ń jáde lọ́jà Èjìgbò mẹ́kùn. Mo ti sọ̀rọ̀ bí Lárúbáwá àti Yárúbáwá ṣe wá lọ́jà Èjìgbò, ọjà Ìgbò mẹ́kùn. Ọjà Ìgbò mẹ́kùn ni láti fún wa ní ọ̀tọ̀ ní Èjìgbò, ọ̀tọ̀ ní Ìgbò mẹ́kùn, a sì lè pè ní Ùgbò mẹ́kùn.
Ibẹ̀ ni ọ̀rọ̀ ti wá. Wọ́n ní ká mómi ká fi bọ́jú, ká módò ká bù wẹsẹ̀. Ó dé á fún bàbá mọ̀lẹ́ abẹ̀wò gbàgẹ̀rẹ̀. Ṣé odù fọ́ọ̀sù abẹ̀wò gbàgẹ̀rẹ̀ kìí ṣe jàlámíà ní sọ lórí rẹ̀. Ká tó wá sàwọn odù fámi lọ rẹpẹtẹ. Ifá sọ, mo sì ti sọ fún wa nígbà wọ́n mú Christianity wọ Ìbàdàn. Ọ̀ṣúndínà bàbá páńpá ìmọ̀le lòun, mùsùlùmí lòun.
Ọmọ Abíọ́dún.
Wọ́n gba Christianity torí pé mùsùlùmí lòun, ìmọ̀le lòun. Nígbà tí àwọn òyìnbó Jámánì ló mú Islam, ló mú Christianity wọ Ìbàdàn ni wọ́n wá ń fà á. Oyèsílé oníbaálẹ̀, Ìbíkúnlé oníbalógun, Ògún. Ẹ lè má bá wa tẹ lọ́fẹ̀ẹ́, má bá wa tẹ like bí network ní mẹ́fà flag wa ni. Akúfẹ́ ra Starlink àríra. Àwọn dáwọ́ wa padà tẹ̀dúpẹ́ pa àti rówó Yorùbá àti ìra iPhone wa gbà ó. Lọ́ọ̀yà ti bá wa ta ní lẹ́tà sí ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè custom ẹ̀ àmọ́ òsì tí wọ́n fún wa.
Pé Aláàfin ò ní bí wọn.
Ògúnmọ́lá sì ni ọlọ́tún balógun babaláwo ni ló fi wá ní áá nígbà tí Ọ̀ṣúndínà ní ọba ayé jẹ́ ni wọ́n, àwọn Christian, àwọn kiri yóò ibi tí wọ́n bá wà wọ́n máa ń ba nǹkan jẹ́ náà. Ògúnmọ́lá ní áá wọ́n ń bẹ lábẹ́òkúta, wọ́n ń bẹ níjà yìí, wọ́n ò bá mi gẹ́gẹ́ jẹ́. Ní ẹ fi wá ní wọ́n dá Ifá. Ifá lọ wọ́n wá dá lọ́wọ́ á ní wọ́n Àláò Christianity kéyìnbó Germany yóò dúró. Sẹ́mi Ọ̀ṣúndínà mùsùlùmí ni? Christian tó dé ilé rẹ̀ lẹ́yìn kí wọ́n fi sí baálẹ̀ ni ẹ má fi ilé Ọ̀ṣúndínà eléyìí lè lu ìbò pa kílé ò tó mọ́ ní ẹ fi wá fi sílé Lánàṣẹ̀. Lánàṣẹ̀ náà òun sì ń jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ nígbà náà, ṣùgbọ́n ọmọ ọmọ tiẹ̀ ní Usmanu Lánàṣẹ̀ tó wà di àáfàá ńlá tí gbogbo ayé mọ̀. Ọ̀ṣúndínà tí wọ́n ń torí Ìsìláàmù tí ń jà nítorí Ọlọ́run, ta ló gbórúkọ tẹ́ ẹ bá sọ pé à ń sọnù táwọn èèyàn ò ní mọ̀ pé lára àwọn mùsùlùmí ìpìlẹ̀ ní Ọ̀ṣúndínà, ilé Ọ̀ṣúndínà. Inú Ifá ni wọ́n dá tí wọ́n fi gba Christianity. Bí sì ṣe ń rí ní gbogbo òlúlẹ̀ Yorùbá, tí Islam bá wọbẹ̀ wọ́n á máa dáfá. Nígbà wọ́n bá dá Ifá tí wọ́n bá ní wọ́n gbà wọ́n, ìní ló fi jẹ́ pé mọ́sálásí àti ilé mọ́sálásí àti ààfin kì í jìnnà síra wọn. Torí bí wọ́n ṣe ń gba àwọn baba aláwo, àwọn aláwo míì wọ́n èé ṣe ọmọ ìlú, wọ́n ń dáfá dèlú làwọn ọba ń gbà wọ́n tí wọ́n ń fún wọn lé. Nígbà táwọn àáfàá ń débẹ̀ náà làwọn ọba ṣe ń gbà wọ́n tí wọ́n ń fún wọn lé, tí wọ́n ń tulẹ̀ fún wọn, ní wọ́n á fún wọn nílé. Bẹ́ẹ̀ ṣe ń fún àwọn babaláwo ní gbódù, iná wọ́n ń fáwọn náà nílẹ̀ ìdì, iná ni wọ́n sì ń fún wọn nílẹ̀ mọ́sálásí. So kéèyàn wá ní gbogbo tó wá tó bá wọn, Ifá ò wá ní sọ nípa rẹ̀. A jẹ́ pé àwa birú ẹni bẹ́ẹ̀ léèrè pé sọ ò sì mọ fáyanjú lóòótọ́. Ifá sọ nípa Islam, Ifá sọ nípa Christianity, yóò tiẹ̀ sọ nípa Ìsìláàmù. Ìsìláàmù ilẹ̀ Yorùbá ti pẹ́ gan. Ifá sì ní continuation ni, ìsìn ilẹ̀ yìí ò lè gbé tí ń ṣẹlẹ̀ wọnú Ifá mọ́. Ọ̀dà kábìrà wa ní láti 19th century, ẹ wá dá ọkọ̀ 19th century, ẹ dá ọkọ̀ ẹsẹ̀ Ifá kan tó sọ̀rọ̀ nípa àwọn akọni mọ́. Ẹ wá dá ọkọ̀ ẹsẹ̀ Ifá náà. Ká tó wá sọ pé 20th century, ẹ àárí Ifá kì bàbá wọ ní tànà tó wàjà àárí nínú ẹsẹ̀ Ifá. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó wàjà àárí nínú ẹsẹ̀ Ifá. Àwọn Olúbàdàn míì tó ti lọ àárí nínú ẹsẹ̀ Ifá. Bá ń kọ́ ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ tí wọ́n bá dá Ifá, ìyẹn tó bá jẹ mọ́, wọ́n wàá tún worú ìṣẹ̀lẹ̀ míì tó ṣẹlẹ̀, wọ́n wàá tún fi kún ẹsẹ̀ Ifá torí pé wọ́n fẹ́ ká mọ ìtàn. Tẹ́ bá lọ wọnú ẹsẹ̀ Ifá, ẹ máa gbórúkọ ìlú mi bẹ́ẹ̀, àwọn ìlú ti parẹ́, ẹ sì máa gbórúkọ àwọn ìlú mi bẹ́ẹ̀ tó ń bẹ. Ìyìn tí Ifá wà fún nìyẹn, torí pé continuation ni Ifá. Ṣùgbọ́n àwọn babaláwo, àwọn àràbà wa tòní, a kàn ń jókòó lórí àga ni, àga là ń jókòó sí, àwa náà ń dọ́lá tá à ń dáwìn tá a lè produce nǹkan kan àti Ọ̀ọ̀ni Ọ̀jájá yìí jẹ. Ifá sọ fún wa bí aya Ọ̀ọ̀ni bó ṣe lọ, bí Ọ̀ọ̀ni ṣe di aláya rẹpẹtẹ. Ifá ní ó sọ fún wa, làwọn tí ń bọ̀ lọ́la ó fi mọ̀. Ẹ̀yin gbọ́ Ifá bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, èyí wọlé àwọn tó ń sọ Ọ̀rúnmìlà.
Ibi tó ti ní kólówó gbowó
Wọ́n ń flag wa, ara ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n èmi Ààrẹ Òpìtàn òdodo ọ̀rọ̀ ní ìmọ̀ sọ, ẹjọ́ mọ̀ flag wa.
Àtọwọ́ rẹ̀ lẹ̀ ṣé kó lè bá a dìjà, kó lè bá a dá kan ní kọ́ba aládé ó lè ríhun jẹ ní.
Ìtífá wà fúnnù dictionary wa ni, encyclopedia wa ni, ìní Ifá, pàápín ìmọ̀ wa òní Ifá. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá wá wo àáfàá yìí Ahmad, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ mẹ́rin wá ibà wọn bàbá wa, ó dùn mí, ẹsẹ̀ odùfà kan bẹ tí bàbá mi kì fún mi. Ìmọ̀ mọ̀ pé nígbà mo wá ronú sí pé ah, Ifá ti pẹ́. Bí bàbá wa ṣe kí ẹsẹ̀ fáwọn gbédè Lárúbáwá wọn sọ o, bí China ní o, bí India ní o, ṣùgbọ́n èdè Yorùbá jọ́njọ́njọ́n ni ìsì tí ì gbọ́ lẹ́nu àwọn onífà míì. Ó sì lọ́rọ̀ tí wọ́n sọ débẹ̀, wọ́n wá kí ẹsẹ̀ fáwọn.
Babaláwo ló ní bá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn.
Àbí network.
Wọ́n bá débi típìlẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́.
Wọ́n kí ẹsẹ̀ fá náà tó ṣe pé èdè John ni, èdè John pátápátá ni wọ́n fi kì í. Mélòó tẹ́ bá mẹ́rin wá fún wa, àwọn àáfàá ìjọ wọn mọ Ifá, wọ́n sì mọ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀, wọ́n sì mọ àṣírí Ifá. Torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwa tá a láà di mùsùlùmí, tá a láà di kírísítẹ̀n náà, ṣé àwọn bàbá wa ibo lẹ́rù pàwọn bàbá wa ti jáde wá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bàbá aláwo kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ nígbà tí Àràbá sọ wọ́n ní kò sí Ifá tí wọ́n wàá dá pé kí wọ́n lọ gbọ́mọ fún onímọ̀lẹ́ ọ̀ wà dáadáa tó ti ẹ̀pọ̀ ń bẹ ń bàdàn ó ń bẹ mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ṣùgbọ́n mẹ́jà torí ìkórira àbí wàkàtà àwọn kan wá ń wù táwa máa sọ̀rọ̀ tẹ́ bá wá mẹ́rìí wá, àwọn èèyàn wà máa rí wa gẹ́gẹ́ bíi páǹparọ́. Wọn a máa dá Ifá tí wọ́n dá Ifá wípé báyìí ni. Fún àpèjúwe, nínú àwọn bàbá wa kan nìbàdàn, àgbà àfáà ni, òun tẹ̀lé èèyàn, ó sì yàn lọlé babaláwo ni o, ó sì yàn lọlé babaláwo. Ìgbà wa ni ọ̀rẹ́ rẹ ti ń bẹ́ẹ̀ ta gan ni wọ́n gán sì wá ẹ tó ń sì yàn lọ́nu o, ìwọ gan kọ́ lọ wá Ifá táwọn ń rí ọ̀rẹ́ rẹ ti ń bẹ́ẹ̀ ta ni. Wọ́n sì sọ fún pé àfáà ńlá ní ọ̀jẹ̀, yóò sì tún jẹ́ ìmáàmù Ìbàdàn. Bàbá kan bẹ lọ́dọ̀ wa, à ń pè ní bàbá Ìbàdàn, ṣé wọn ọba dórí Olúwawo Ìbàdàn, ẹ̀gbọ́n Aláàjì Mámínú, àáfàá ńlá sì ní àbúrò wọn Aláàjì Mámínú Búsàbí lókè àdú. Bàbá yìí ibi táwọn jẹ́ kí wọ́n èèwọ̀ bàtà rìn, èmi bá wọn nígbà tẹ́mi ó bá wọn, mo bá wọn lórí asáwó ilẹ̀ Ìbàdàn ni. Mo wá ní ọ̀rẹ́ tó ṣe pé ọmọ Aláàjì Mámínú ni, à ń pè lẹ́kan, òun á máa ń lọ sọ́dọ̀ wọn, àáfàá ni bàbá tiẹ̀, àáfàá ni bàbá tèmi, ṣùgbọ́n ìjẹ́ ẹbí ń bẹ, ìmọ̀ bá bàbá yìí gún ọṣẹ. Mo wá máa ní báwọn èèyàn wá máa ń dáfá lọ́dọ̀ wọn. Èmi kò ìgbà yẹn tá a máa lọ ìtì ẹ̀ tètè mọ̀ yí pé bàbá ni bàbá yìí jẹ́ sí wa, torí gbára alẹ̀ làwọn ń gbé. Ọ̀dọ̀ wọn títí ń súnmọ́wọ́ ọ̀sàlẹ̀ Òkè Adú. Lèmi náà bá mú 10 naira ilé gbàgbé, mo bá filẹ̀. Bàbá ẹ̀ bá ní kí n kí ọwọ́ wọn, ní kí n kí ìka ìfà bọnu. Àwọn náà jẹ́ kí n mọ̀ pé àtàǹpàkò là ń pè ní ìka ìfà. Wọ́n wá kí fà ń lọ, wọ́n ní àkọ́kọ́ ó wọ́wọ́ ẹni ò tó màá fi gọ̀gọ̀ fà kí n mọ̀ dánwò. Wọ́n ní bó ṣe wà ẹni àpèsè ní ọ láyé. Èmi sì láti kékeré èmi sì ti bàjẹ́ kinní kan, mo tún ti jẹ́ ọpẹ́, mo tún fowó lẹ̀. Ifá nǹkan náà wọ́n kì, bákan náà wọ́n ṣe tú. Ó tún pẹ́ sáá, mo tún lọ, bákan náà wọ́n ṣe tú. Àwa ní ṣé wọn ò mọ̀ pé mùsùlùmí lèmi tí wọ́n ń dá ifá fún? Mo sì kéré ńgbà náà, mo kéré, àwọn NEPA ti lu náà wá pa. JS kí mo tiẹ̀ wá ńgbà náà ṣé JS1 mo wà ńgbà náà? JS1 ni. Ìmọ̀nú ìmọ̀nú kọ́lọ̀ jẹ́ wọ́n lè tẹ̀ bá wa tán ni. Ìmọ̀nú ní ń bẹ lára afá, tí ń bẹ lára afá. Ifá yìí sì ifá ìmọ̀ ìjìnlẹ̀ ni tẹ́nikẹ́ni lè mọ̀. Ọ̀tọ̀ ni pé ìmọ̀ ìjìnlẹ̀ ìwé ẹ̀ ti wà, kéèyàn wá ní alukurani ẹnìkan ò lè ké kurani, àbí báíbù ẹnìkan ò lè ké, ọba lọ sórí igbá, kódà ó dánlóòdù áàpù ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ifá, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ifá. Kódà àwọn tí èsè Yorùbá wọ́n ti ń kọ́ nípa ifá. Mọ̀rọ̀ bàbá wa Àràbà kájọ tọ́rọ̀ bá ṣẹlẹ̀, torí pé táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní jáde tá ń kó ẹ̀rí jáde. Èmi ní àwọn ìwé ifá táwọn ọ̀jọ̀gbọ́n kọ, ọ̀pọ̀lọpọ̀ ẹmọ máa fi hàn wá ń bì. Ní tẹ́ rò pé bóyá mo ìkan ò sí nítòsí ń bì nígbà tó fi hàn wá. Èyí tí bàbá mi kọ Professor Wande Abímbọ́lá. Ọmọ wọn sì tún nílé ẹ̀kọ́ Ifá Yunifásitì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tẹ́ǹtì èsè Yorùbá náà tó ń kọ́. So tẹ́ bá wá rí i pé nìkan wá ń ka ìwé tẹ́ ń ka ẹsẹ̀ Ifá, ogún ìdílé bàbá ẹnìkan kọ́, ogún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni, ogún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Èyí sì ṣe gbogbo àwa tá a jó nífá lónìí ló ṣe pé nípìnlẹ̀ ìran onífá ni wá. Tó bá sì níran onífá ni ọ́, tó bá ti dákọ̀ ọ̀ràn rẹ, tá a ka bàbá rẹ bíi mẹ́ta mẹ́rin yín sọ sàtẹ́ńsẹ́ ìdílé yín, torí pé orúkọ wa ní máa ń sọ irú ìran àtòsá wa, orúkọ wa ni. Torí náà mo rọ̀ bàbá wa Àràbà ìlú ẹ foríjì mí, ẹ ṣe sùúrù. Mo rò pé lẹ́yìn yìí dìbéètì kan wá ń bẹ tí wọ́n pè lórí Club House lọ́jọ́ Jímọ̀. Mo ti post kíní flyer yẹn, ìyá wa dáadáa wọ́n pè. Akẹ́kọ̀ọ́ ni, kì í sọ̀rọ̀ ebú, akẹ́kọ̀ọ́ ó kálukú ó mú mọ̀ wá. Ṣùgbọ́n lèmi ìta àfa yìí ti sọ nípa afá, kò fẹnu àbùkù kan ifá, ó pọn ifá wálé, ó sì mú ẹ̀rí wá. Tèmi rò pé nítorí yẹ kí àràbò ṣe ni pé tó ẹ̀rí tó mú wà ń kò rí bẹ́ẹ̀ o, mo fẹ́ kanta rẹ̀. Àá ẹni tó mú wà ń bó ṣe nínú lóòótọ́. Kéèyàn wá sọ pé wọ́n ń sọ̀rọ̀ nípa ìmọ̀le, wọ́n wá ní wípé kèé ṣe àwa mùsùlùmí tòní ní ifá ń pè ní mọ̀le. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń pe Christian ní kiriyó. Christian wo ni wọ́n pè kiriyó lónìí tí ó dáhùn? Kò sí mùsùlùmí tẹ́ fẹ́ pè ní mọ̀le lónìí. Ó kọ táwọn bàbá wa fún wa nu, bí wọ́n ṣe fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ táwọn mùsùlùmí náà ń pè wọ́n ní kèfèrí. Ṣé kèfèrí lẹ́lẹ́sìn ìbílẹ̀? Ṣé kèfèrí lẹ́lẹ́ ológun? Ṣé kèfèrí lológun? Kèfèrí lóníṣàngó, oníṣàngó lóníṣàngó, ọlọ́ya lọ́lọ́ya. Bẹ́ẹ̀ náà làwọn bàbá wálẹ̀ Yorùbá ṣe fún mùsùlùmí ní ìmọ̀le. Ìmọ̀le tí wọ́n fi ń pè wọ́n, àwọn bàbá àná gbà bẹ́ẹ̀. Nígbà tí bàbá wa Sheikh Adam ṣe nínú kí láyé ńgbà táwólọ́wọ̀ kú, bàbá ní mo ṣe wá sí fáwólọ́wọ̀ pé kó ṣèmọ̀lé, àbí ìsọ pé kó ṣèmọ̀lé? Bàbá ò sọ pé mo ṣe pé kó ṣe Islam, kó ṣe ìmọ̀le. Èmi bá àwọn àgbàlagbà, ìmọ̀le ni wọ́n ń pe Islam. Àwa tòní là ń pè gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ síáàkà ni wọ́n pe ìsíáàkì, wọn ò tiẹ̀ ló ń fi ìsì síáàkà ni wọ́n pè. Onílà ẹ̀sẹ̀ wa tó ń pè pé Isiaq, Abdulrasheed, Rasidi, Abdulrasheed, Abdulyekin, gbogbo ẹ̀ táìbá, gbogbo ìtẹ́yìn ẹ̀sẹ̀ wa ń fẹ́ àwọn pé gbogbo ẹ̀ kàmọ́ ni wọ́n pè Kàmọ́rùdín, wọn ò tiẹ̀ ní fi díìnì sí kàmọ́. Iná nu là ń yí padà. So kájọ wọn tan náà wá padà. Àbákíndélé, mo fura Akíndélé ti lọ tan jẹnẹrétọ̀ ni. Àwọ̀ jẹnẹrétọ̀ lélẹ̀ tọrọwọ́ náà wọn kò gbọ́dọ̀ halẹ̀ tó báyìí. Torí náà kájọ tá a bá gbọ́ ọ̀rọ̀ kan, yálà o, àbá fẹ́ wá máa dọ́gbọ́n torí táwọn àáfàá kan ń ṣe, àwa fẹ́ máa fi kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ́ ẹ mọ̀, àwọn àáfàá tó jálè súnà ní ìsìnlẹ̀ wọn ò mọ̀ fámọ́sẹ́ láwọn ọmọ àáfàá jọ̀hún, àwọn ọmọ àáfàá àpilẹ̀ ọmọ fáà á sì aṣọ nǹkan wa nù, á sì aṣọ nǹkan wa nù. Ọmọ Ifọ̀ kọ́ì ọ̀nànà ọmọ Ifọ̀.
Ó ní níbẹ̀ gan-an láàyè wọn, ibi ilẹ̀ gbéyọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí, ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ kógun ó tó jà níbẹ̀.
Bí ìdí ẹ̀wà mọ fá, mọ orin bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn tí mo máa ń play fún wa. Orin yìí dá o, mo gbádùn orin yìí gan. Nígbà tí tó ń ṣe tó le koko bí ẹni tí ò ní bẹ́ẹ̀, orin ni mo máa ń play ńgbà náà. Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ni. Ọlọ́mọ àṣàánú ṣe èyí sì lè sọ ìtàn lálẹ́ báyìí.
Wá di kánkán kánkán sáré kan. Olódùmarè ọmọ aráyé. Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ lọ́hùn ni o, èyí ṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́.
Ara ẹnu àmọ́ kọ́ má gbà wá lásìkò, ẹ jẹ́ ká lọ sínú iṣẹ́ ní tààràtààrà. Ẹ jẹ́ ká lọ sínú iṣẹ́ bí yóò ṣe nínú debate yóò wáyé lórí Clubhouse. Àwọn mo rò pé tá a bá ti lọ wọnú flyer tá a gbé síta lánàá àbíjẹta, á ti rí ńbẹ̀, á ti rí ńbẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọyá àjọbí ewé rẹ̀ fún jẹ́ àjọyẹ̀ Ọ̀yọ́ lẹ́sẹ̀ kan ní ọ̀bọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó tí ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátólẹ̀ kó bí àgúnwà àdánwò gbogbogbò kátólọ́ bàbá ọtí
Gbàgbé pé ìtàn ńlá kan ni mò ń bá bọ̀ o tí mo pè ní ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n.
Adéyẹmí o, Àtàndá
Tá a bá ti gbàgbé kí n rán wa létí pé apá 16 ni mo bá ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n dé.
Ọ̀làwọlá ọmọ olùkọ́ ìwù. Adéyẹmí ọmọ olùkọ́ ìwù bá.
Mo ṣàlàyé pé kàkà kí ọmọ Odùduwà ká fi ìmọ̀ ṣọ̀kan, ká sì fọwọ́sowọ́pọ̀, ọ̀tẹ̀ dúkù àbòsí òǹkàlùkù fẹ́ dẹ́gbẹ́ tiẹ̀ ní ìlà ń bá kí bí ẹ̀sìn náà ṣe fẹ́ máa dàwárú lónìí.
Ní Àtàndá làláàfin Ọ̀yọ́ kúkú jẹ́.
Mo ṣàlàyé nípa ogun ẹ̀san tí Ìbàdàn gbé dìde sí ilẹ̀ Ẹ̀gbá láti gbẹ̀san lára àwọn Abẹ́òkúta nípa ikú Sàrùmí Ọ̀ṣun tí ń ṣe olóyè Sàrùmí, mo ṣàlàyé ẹ̀ fún wa.
Àpagbé o. Bí
Ṣé àgbàgbé pé nígbà tí Ìbàdàn ń lọ sí ogun yìí, wọ́n wá ìrànlọ́wọ́ Kúrúnmí Baálẹ̀ Ìjàyè àti Ayọ̀ Baálẹ̀ Abèèmọ̀.
Ṣàngó bá pani àpagbé o. Àpagbé o.
Rántí pé mo ní ogun òpònú àti ogun aláìnílàákàyè làwọn èèyàn pé ogun yìí fún Ìbàdàn, pé Ìbàdàn ò fi orí pípé lọ sí ogun yìí torí wípé ogun tí wọn ò múra rẹ̀ sílẹ̀ ni.
Bí ọya bá pani àpagbé ní jẹ́.
Àwọn àgbà ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n nígbàgbọ́ nínú ọfà torí pé lásìkò ìgbà náà Ìbàdàn tafàtafà ni wọn ì tí ì di Ìbàdàn yìnbọn yìnbọn ní tààràtààrà. Wọ́n sì láwọn Ẹ̀gbá bẹ̀rù ọfà oró ju ìbọn lọ, èdè wọ́n sì lọ sí ogun yìí tí àwọn Ẹ̀gbá sì ti ní àwọn ìbọn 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 ńlá lọ́wọ́.
Àpagbé o. Mo ní ẹni ìkọ̀pọ̀nà bá pa àpagbé.
Ṣé ẹ gbàgbé bí àwọn Abẹ́òkúta tẹ́ ṣe fi ọjà ńlá jẹ Ìbàdàn tá a pé ogun yìí ní ogun Jábàrà tàbí ogun Àràkànga, torí pé lẹ́yìn ìgbà tí àwọn Ẹ̀gbá Abẹ́òkúta fo odò sẹ́yìn odò Àràkànga sí ẹ̀yìn, iná ni wọ́n rí i pé Ìbàdàn wọn ò rí ààyè ní odò Àràkànga, wọn ò rí ààyè, ọfà wọn ò lè débẹ̀, táwọn sì ń fìbọn sọkọ́ fún wọn. Eléyìí ló mú kí Adékànbí tí akọni Ayọ̀ Abèémọ̀ fi sọwọ́ àtàwọn bíi Kúrúnmí kí wọ́n bínú kù ń bẹ̀. Nígbà náà ni àwọn Ẹ̀gbá wá sọkọ fún Ìbàdàn tí wọ́n lé wọn ní àléwọnú oko bàrà.
Àpagbé o. Ẹni òkun bá pa àpagbé ni. Bí Adéyẹmí Láìwọlá bá pa ní
Bákan náà mo sọ fún wa pé òṣèlú yìí náà lọ ṣe ló fa ìdásílẹ̀ àwọn ìlú bíi Ìjàyè, Ìbàdàn, Abèémọ̀ láwọn ìlú yìí àti tó fi lọ dé Fìdítì lẹ́yìn Ọ̀rẹ̀yìn àti Mọdákẹ́kẹ́, tábẹ̀ sì ń kún fọ́fọ́fọ́ tí apá òkè Ọ̀yọ́ sì ń joro. Mo ṣàlàyé fún wa ní apá 16.
àpagbé ni. Àwọn ọmọ àbàjọ wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́. Alábàjá ìyálọ́lẹ̀ Ọ̀yọ́ tó ń jó yìí.
Bákan náà ṣe àgbàgbé pé mo ní Kúrúnmí náà tún dàbí ọgbọ́n, ó gbógun lọ sí ìlú Ìṣerò, ó lọ fi ogun kó o, ó lọ fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yìí ni wọ́n á pàṣà lọ sí Abẹ́òkúta. Ìdínú gbogbo ibi tẹ́ ẹ̀ ń rò ní àdúgbò àdúgbò, ìlú ìlú ni wọ́n ní ayé ìjọ́un.
Ìdòdó náà láàfin Ọ̀yọ́ kúkú jó. Ikú
Bákan náà mo sọ ọ̀rọ̀ nípa Ìpẹ́rù tí àwọn Abẹ́òkúta fẹ́ kó Ìpẹ́rù, tí wọ́n ti kó òde, tí wọ́n ti kó Mapo, tí wọ́n fẹ́ kó Ìpẹ́rù kí wọ́n tó ránṣẹ́ sí Ìbàdàn. Ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Lákanlẹ̀ lọ dóòlà ilẹ̀ Ìjẹ̀bú, pàápàá àwọn Rẹ́mọ ní ọwọ́ àwọn akọni Sódẹ̀kẹ́, olórí ogun àti olórí òṣèlú Abẹ́òkúta.
bàbá yèyé aláṣẹ ìwọ gángan ló sà. Ọ̀ọ́dẹ ọmọ kú, ọmọ àrùn, ọmọ òkú, ọmọ àdánù.
Lórí ìṣẹ́gun yìí náà ni mo bá dé kó tó di pé mo wá tàtàrí wọ ibòmíì ní apá 16. Ẹ já wa kán lu apá 17, ìtàn ńlá, ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n. Ó ṣeé ṣe ká parí ẹ̀ ní ọ̀la sí apá 18.
Ikú tí sọmọ tí bàbá dúpẹ́, àrùn tí sọmọ tí ìyá ò gbọ́dọ̀ pín ní. Ọmọ kú tí kò gbọ́dọ̀ pa, àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe, òkò tó kò
Tó ṣé àgbàgbé bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ sáà ọdún 19th century rèé, tó ṣe wípé ẹgbẹ́ òṣèlú mo fẹ́ dá dúró, mo fẹ́ jó lórí ni wọ́n fi bẹ̀rẹ̀. Àdúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin òpìtàn, pàápàá o Reverend Samuel Johnson àtọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn míì tí wọ́n bá wa kọ́ lẹ̀. Ìdí nìyí tó ṣe wípé gbogbo irú àwọn ìròyìn ààrí nínú Odùfá, léè tó ṣe pé gbogbo ìtàn tí bá ń bọ̀ tẹ́lẹ̀ inú Odùfá la ti máa ń bá. Inú Odùfá la ti máa ń bá.
Gbọ́dọ̀ ṣe bàbá yín, ọmọ àkóbá ni ọmọ àdáfà ò.
Àwọn náà ti rí i pé àwọn ẹgbẹ́ tá a dálẹ̀ tí wọ́n sì ń ṣe àkóso ìlú, òǹkàlùkù ń gbalẹ̀. Tí wọ́n bá gbalẹ̀ ibìkan lọ́wọ́ rẹ̀, òun náà wẹ̀ tó ń lè mú, òun náà gbalẹ̀ lọ́wọ́ wọn. Àwọn Ẹ̀gbá lábẹ́ Sódẹ̀kẹ́, wọ́n wá wò ó pé kò síbi táwọn ó dojúkọ bí kò ṣe ilẹ̀ Àwórì. Ìlú kan ń bẹ o, Ọ̀tà là ń pè, Ọ̀tà Àwórì. Ibẹ̀ ni wọ́n gbógun lọ. Ìlú kékeré ní Ọ̀tà, ìlú kékeré ni nígbà náà, ṣùgbọ́n ìtàn rẹ̀ ọ̀pọ̀ ó sì pẹ́ ju bí wọ́n ṣe rò lọ. Ìlú aládé ìṣẹ̀ǹbáyé tààràtààrà sì ní Ọ̀tà.
Òde àdábàdé ọmọ àkọ́bá òde.
Ọdẹ ẹjẹ ń gbé yín débẹ̀. Ìlú Ọ̀tà tá à ń wò yìí, wọ́n èé sọmọ Odùduwà o, wọ́n èé sì ṣe Àwórì nípìnlẹ̀. Lẹ́yìn ni wọ́n di Àwórì. Bí àwọn orílẹ̀ míì ṣe máa wọnú ara wọn, bí àwọn tí Ọbásanjọ́ bá ń rán èdè Ẹ̀gbá, tí àwọn Òwu tí ń bẹ ní Abẹ́òkúta bí wọ́n bá ń rán Ẹ̀gbá, wọ́n èé ṣe Òwu nípìnlẹ̀, àwọn èé ṣe Ẹ̀gbá nípìnlẹ̀, wọ́n ti di Ẹ̀gbá lónìí yìí ni. Ọbásanjọ́ kì í ṣe Ẹ̀gbá, Òwu ni, àmọ́ lónìí Ẹ̀gbá ni, torí pé wọ́n ti wà lábẹ́òkúta, àwọn Ẹ̀gbá wọ́n sì lábẹ́òkúta. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ìlú míì àti ìpìlẹ̀ ṣe ń rí. Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ o. Ní ọjà Ìgbòmẹkùn, aáwọ̀ kan ṣẹlẹ̀. Nígbà aáwọ̀ ìṣẹ̀lẹ̀, Ọ̀rúnmìlà wọn lọ pè tó dáfá tó sì ṣe ètùtù. Lára àwọn tí wọ́n lé ìnìyá wa Ọ̀pàkí. Ẹ bá ti pẹ̀lú Ọ̀pàkí yóò ti yé yín. Wọ́n lé àwọn káwọn èèyàn wọn, àwọn tó jóbìnrin, wọ́n lọ sàá sàá sàá, wọ́n lọ sá sínú igbó, wọ́n tulẹ̀ ńbẹ̀, wọ́n wá ń bẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi lé wọn, ẹnìkan ń bẹ akọni alágbára ni, ọgbọ́nú ọgbọ́nta, à ń pè ní Ọ̀dàrà. Ó ti yé yín, Ọ̀dàrà. Òun ṣe atọ́nà, ó sì mọ ibi tí àwọn ìyá mi wà. Àjẹ́ pátápátá gbáà ni ìyá wa tó já ọ̀tá lẹ̀. Ọ wà ń bẹ̀, wọ́n wá ṣe léèwọ̀, obìnrin ò gbọ́dọ̀ wọbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní agbára, wọ́n lè lọ sí ìlú míì, wọ́n lọ bọ́kùnrin lò pọ̀. Tí ó bá ní oyún, tó bá bímọ obìnrin, ara wọn ni, tó bá bímọ ọkùnrin, ó ti yé yín, yọm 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 yọm, ó ti yé yín, Yorùbá ìpẹ́ yé yín, ó di breakfast àbí dinner ló. Bí wọ́n ṣe wá ń bá a bọ̀ ní, wọ́n sì lágbára púpọ̀. Nígbà ó yá, wọ́n bá lọ sáá, wọ́n tún wá ní lẹ́yìn odi ìlú bí tẹ́ máa ń kó àwọn ọkùnrin sí. Wọ́n á máa fi wọ́n ṣiṣẹ́, wọn èyí jẹ́ wọ́n wọnú ìlú, wọ́n á sì máa bá wọn lò. Wọ́n tún wá ní agbára débi pé tẹ́ bá wá bá wọn lò, wọ́n wá ṣiṣẹ́ gbégun ò tiẹ̀ ní bí ọkùnrin, obìnrin ni wọ́n tún ń bí. Oníkòsírú rẹ̀ dey play kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá dey play.
Àkàndá ojúpọ́n kòkó má fọ́ kò rẹ́ni bájà ọmọ.
Wọ́n wá bá lọ sáá, lỌ̀rúnmìlà wá gbọ́, ọwọ́ á lọ wojú rere Ọ̀dàrà. Ọ̀dàrà lọ wá báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe, nǹkan tó fi tù lójú ní ẹ̀fẹ́ mọ̀ ẹ̀fẹ́ bẹ̀ẹ́ lẹ̀ gbogbo ẹ̀ ń tẹ́tí pọ̀, ẹ̀ ń tẹ́tí pọ̀. Lọ́wọ́ á gba ọ̀tá lọ. Lọ̀rúnmìlà wá jókòó, wọ́n ń bẹ́ ń bẹ̀ tí wọ́n ń dádé, tí wọ́n ní àjẹ́bìnrin lọ́ba. Ó tún lè nírọ́ ni o. Tọba wá nírọ́ ni, wá padà sínú Àlùkùránì. Lẹ́tà kan rèé látọ̀dọ̀ Sùláìmánà pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àsàkẹ́ ọ̀run. Ta ni Sùláìmánà kọ lẹ́tà sí? Bàlíkísù alága bá ń béèrè sí àjẹ́ ni àbí èsàjẹ́. Ó ṣe jẹ́ pé láti orúnkún rẹ̀ délẹ̀ ẹsẹ̀ ẹranko ni. Kí ló fà tí Kùránì fi sọ pé wọ́n tẹ́ gíláàsì sí orí omi tí wọ́n ń kaṣọ lẹ́sẹ̀? Tó bá fẹ́ yọ lọ wo tẹ̀síìrì búnú kẹsìrì yóò yí ọ. Ìmọ̀lẹ̀ yẹn fi ń gbáyé, kìí ṣèrégbè.
Nǹkan ò jura wọn lọ. Ìbẹ́ mi mo jókòó ní stúdíò mi tí mo ń sọ̀rọ̀ tí wọ́n sì ń wò mí. Ṣé bẹ́ẹ̀ làwọn bàbá wa 100 ọdún 2 rí wa wò báyìí? Onímọ̀ sáyẹ́ǹsì ni wàá ṣe tiẹ̀ kárí, wàá ṣe kárí.
Ògiri kọ̀rọ̀kọ̀rọ̀ àgbàrá òjò tí bàdìjà tí kò dé bá kán lọ rẹ sásìgbà.
Ẹ máa bá wa tẹ lọ́fẹ̀ẹ́, máa bá wa tẹ láì tẹ máa ń flag wa lórí Facebook báyìí pé nẹ́tíwọ̀kì ni Ọlọ́run bẹ.
Àsìká ló ń gbòbòde Ọ̀yọ́ jí.
Ọ̀rúnmìlà wá dé Ọ̀tà nígbò ó dọ́tà tó tù wọ́n lójú, ńlọ́wọ́ á fẹ́ ọba obìnrin, arẹwò obìnrin ni. Nígbà ó fẹ́ ọmọ tí wọ́n wá bí, Ọ̀rúnmìlà fúnra rẹ̀ ọba ni. Mo sọ pé àwọn Ọ̀tà ẹ̀ sọ ọmọ Odùduwà, tẹ́ ẹ bá ń gbé tàn débẹ̀ ẹ̀ mọ̀pìlẹ̀ ni. Sódùduwà Odùduwà ló bọ̀rúnmìlà, sódùduwà bọ̀rúnmìlà láyé. Ṣètò ètò ẹgbẹ̀rún ọdún kan lẹ́rù pàǹsọ àbẹ́gbẹ̀rún ọdún 2? Ètò Odùduwà ń bẹ lábẹ́ ẹgbẹ̀rún ọdún kan ni. Lọ wá fẹ́ ọmọ tí wọ́n wá bí ni o, òun wá ya adé tiẹ̀ fún. Lẹ́yìn lẹ́yìn wá ní ọ̀rọ̀ Ògúnfúnminírè ní Ìṣẹ́rí Ọlọ́fin wá dé. Ọ̀rọ̀ Ògúnfúnminírè ní Ìṣẹ́rí Ọlọ́fin tó dé làwọn ọmọ tiẹ̀ náà wá lọ ọbẹ̀. Ìlàdé fi di mẹ́ta lọ́tà. Ìní tẹ́ ẹ bá ń gbọ́ tí àwọn ará Ọ̀tà ń sọ pé rárá, àwọn ti wà ṣáájú Ìṣẹ́rí Ọlọ́fin, wọn ò parọ́. Àmọ́ lẹ́yìn ìní ọ̀rọ̀ Ìṣẹ́rí Ọlọ́fin jẹrí, jíjẹrí tí Ìṣẹ́rí Ọlọ́fin jẹrí ńlọ́tẹ̀ba kọ́lá náà ó tó wá padà kéré. Ọlá Ìṣẹ́rí Ọlọ́fin sì ń bẹ bẹ́ẹ̀. Iná ní èyí tí bàbá wa Lágelú, torí bàbá ni wọ́n ń pe Lágelú, ó dàgbà ó sì pẹ́ ó gbókó tó kù láyé, ìlò náà fi lọ nígbà tó ránṣẹ́, nígbà tí àwọn Bìíní táwọn Portugal ń ṣe àtìlẹ́yìn fún wọn tẹ́ ń jáwọ́ Èkó. Ìlọ́fà ìdásílẹ̀ Ìbàdàn tí ilẹ̀ Ẹ̀gbá ni wọ́n tẹ Ìbàdàn sí, àmọ́ ọmọ Ilé Ifẹ̀ ní tààràtààrà ní Lágelú. Àmọ́ ibi ẹ̀kọ́ mo fẹ́ lọ, Àwórì nu ìpìlẹ̀ wọn, ó sì ju báyìí lọ. Ẹ rí i pé mò ń ránṣẹ́ nu ṣé àwọn ìyá wa wá, wọ́n wá tẹ ọ̀fà, àwọn ìyá wọn ò lo sáà, wọn ò pa, wọn ò dára láyé ju bí mo ṣe sọ ń lọ. Ọdún mélòó lọ́rúnmìlà ló ń bẹ̀? Ọ̀rúnmìlà ọdún yẹ. Bí ogun bá sì ṣẹlẹ̀, á dáàbò bò yín. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ tí kí lorúkọ ẹ̀, Òṣogbo fi bọ́ sábẹ́ Aláàfin, tó fi bọ́ sábẹ́ Ìbàdàn. Ìjẹ̀ṣà ló lòṣogbo.
Ọ̀pọ̀ dákọ̀wọ́ rẹ̀ lẹ̀ ṣé kó lè bá a dìjà.
Ẹ jẹ́ wọ́n mọ fúláàgì wa, ẹ fi wọ́n lẹ̀. Ọwá Ọbọ̀kún Àdìmúlà ló lòṣogbo. Á dáàbò bò yín ló fi dára lẹ̀ Yorùbá Ọ̀yọ́ tí Ìbàdàn fi gbà á. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọ̀tà ṣe rí. Á dáàbò bò yín iná ni Ògúnfúnminírè ló fi di ara lẹ̀ Àwórì, làwọn Àwórì fi wá pọ̀ ńbẹ̀. Èyí tán wá lò kẹ́yìn náà ni wípé Àwórì iná wá ní Ọ̀tà, ṣùgbọ́n kí nípìnlẹ̀ rárá, wọ́n sì sọ ọmọ Odùduwà nípìnlẹ̀ rárá, ó ti wà, ìlú Ọ̀tà ti wà ṣáájú ká tó bí Odùduwà. Torí ká tó lè ṣàlàyé, kó tó lè yáwó èèyàn pé gbogbo akọ́lọ́mọ Odùduwà, ọpẹ́ kò yẹ lòmíì. Nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ lòmíì ní à kọ̀mọ́ tí ń sọ ni à kọ̀mọ́ tí ń sọ ọjọ́ ọjọ́ wo ìtò Odùduwà ló kéré jù nù tán, àmọ́ Odùduwà ló ló lè fẹ̀ kẹ́yìn ni. Ọlá rẹ̀ ní àṣẹ́kùbọ̀, ọlá rẹ̀ ní ìtẹ́tà ń lòdò ní. Ó sì ti wọlé, ó ti wọlé méjì, àmọ́ náà bòmíì kọ́ àlọ́ ọ̀nà ibẹ̀ lónìí.
Kó lè bá a dá kan ní.
Ìlú Ọ̀tá yìí wá làwọn Abẹ́òkúta fẹ́ gbà Sódẹ̀kẹ́, wọ́n wá gbógun lọ ọbẹ̀. Sáà sọ fún wa pé Ọ̀tà ó ti di Àwórì, Àwórì ni wọ́n. Ọmọ ọba kò sọ́kọ́ lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ wa lòun àtolúyọ̀lé Ìbàdàn, òun lòun wá ránṣẹ́ sí Ìbàdàn, ẹ wá ràn wá lọ́wọ́ lórí àwọn Abẹ́òkúta, wọ́n fẹ́ kó Ọ̀tà. Kòsọ́kọ́ ti gbọ́ itú tí Lákanlẹ̀ pa, Fún àwọn Abẹ́òkúta ní Ìpẹ́rù. Wèrè la fi ń wo wèrè. Nígbà ń sẹ́débàdàn, Olúyẹdùn bàbá ti dàgbà. Olúyẹdùn ní Lákanlẹ̀ ò lè kú ònílé. Ẹ̀rí pé tìpẹ́rù náà Lákanlẹ̀ ọ̀kọ́kọ́ lọ, Olúyọ̀lé ló gbógun lọ. Wọ́n wá rán Olúyọ̀lé lọ. Nígbà Olúyọ̀lé wá ń lọ, ó mú Sẹ́ríkì iná kojú lọ́wọ́. Sẹ́ríkì Ìbàdàn tí ń jẹ́ iná kojú. Iná kojú mùsùlùmí lòun ló gbé wọ Ìbàdàn. Àrọ́mọdọ́mọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ pàpà wá jẹ́ ìmáàmù Ìbàdàn. Mùsùlùmí ni, jagunjagun sì ni. Lẹ́yìn náà wá mú akọni eléèpo lọ́wọ́. Nígbà wá wọ ilẹ̀, ṣe mọ̀ pé wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn Rẹ́mọ lọ́jọ́ sí, èyí ń jẹ́ ó lè ní free passage láti wọlé Rẹ́mọ lọ́wọ́ á fi ìpara Rẹ́mọ ṣe ibùjókòó. Láti ìpara Rẹ́mọ, ńlẹ̀ Rẹ́mọ ìpara ló ti wá rán iná kojú àti eléèpo lọ́wọ́ á rán wọn lọ sí Agéríge tẹ́ ń pè lágége lónìí. Agéríge ni nínú èdè o, àwa la sọ́dà Agége lónìí, Agéríge là ń pè. Ẹ lọ wo àwo Dr. Sikiru Ayinde Barrister Òkìkí, ẹ lọ gbọ́ rẹ́kọ̀dù Barrister tá a pè ní Òkìkí. Lágéríge ló mọ̀ wá, Agéríge là ń pè. Lọ ibẹ̀ làwọn wá wà, ilẹ̀ Àwórì lágége, ibẹ̀ wọ́n ti wá ń lọ, ibẹ̀ wọ́n fi làwọn wá fi ṣe bùdúró ní tí wọ́n ń gbé ogun lọ jà láti lọ bá àwọn Ẹ̀gbá jà, wọ́n mọ̀ lè kó Ọ̀tà. Wọ́n ń lọ bẹ́ẹ̀, àwọn Abẹ́òkúta ò lè kó Ọ̀tà. Ibẹ̀ ní Olúyọ̀lé wá wà ní Ìpara. Ìgbà àwọn Ẹ̀gbá bá fẹ́ máa ṣínà oúnjẹ, Lákanlẹ̀ gbọ́, ó fogun lé àwọn Ẹ̀gbá padà. Ọkàn àwọn jagunjagun balẹ̀ pé oúnjẹ ọmọ ti ọ̀dọ̀ wọn lọ sí Ìpara, torí pé tẹlogun jíjà Olúyọ̀lé dẹ̀ máa ń tó ṣe. Tí gbogbo wọn bá lọ, tí àwọn Ẹ̀gbá bá gba ẹ̀yìn wá dí ọ̀nà ilẹ̀ Rẹ́mọ, Ìbàdàn ní lè kọjá. Ìlú Olúyọ̀lé fi dúró ní Ìpara Rẹ́mọ. Láti Ìpara Rẹ́mọ, àwọn Rẹ́mọ sì sí àbáńdírì pẹ̀lú Àwórì ní fi wá lọ dúró lágége. Tẹ̀bá sì lọ wo Agége wá sí abúlé Ẹ̀gbá, Àgbàdo Òjàyè tó fi lọ dọ́tà báwọn àwọn Àwórì wọn ní. Àwọn Àwórì ní Confederation Àwórì lónìí. Olúyọ̀lé wá wà ń bẹ̀, ìlọ́wọ́ á gbọ́ pé gudugbẹ̀ já ń bàdàn. Gudugbẹ̀ wo ló já ń bàdàn?
Kọ́ba aládé ó lè rí òun jẹ ní Ọ̀yọ́ wọn láàfin òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Babaláwo ló dífá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Tí wọ́n bá débi tí ilẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí, ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́.
Gudugbẹ̀ tó já ń bàdàn, òun náà ni wípé olórí oko ti kú, ìyún Olúyẹdùn, olórí ẹgbẹ́ òṣèlú ti Ìbàdàn, alága ẹgbẹ́ ti kú, Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Olúyọ̀lé wá gbọ́, ó wá ránṣẹ́ sí Eléèpo àti Inákojú, ẹ máa bọ̀ o, pé kíní ti kú o, Olúyẹdùn ti kú. Lákanlẹ̀ ní òjò lórí ẹgbẹ́, torí pé ń gbà Olúyẹdùn dà gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́, Lákanlẹ̀ dàbí pírẹsidẹ́ǹtì ni, torí pé Lákanlẹ̀ ní légun. Olúyẹdùn ò lo ogun, bàbá dàgbà, Olúyẹdùn dàgbà dáadáa kó tó kú, kò lo ogun. Ọwọ́ àwòpọ̀ òun ò ní gbà kí Lákanlẹ̀ kó tó wá di olórí ẹgbẹ́ mọ́ ń lọ́wọ́, ẹgbẹ́ ti Ìbàdàn Láwà People Party àbí Ìbàdàn Láwà Yorùbá Party tàbí Ìbàdàn Láwà New Yorùbá Party, torí pé ògo wọn ti shift ẹ̀ sórí Ìbàdàn gbà náà. Lọ wá láti Ìpara ló ti wá bẹ̀rẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ láti rẹ́yìn Lákanlẹ̀ ńbàdàn àtàwọn olóyè tó bá ń ṣàtìlẹ́yìn fún un, tó pọ̀pọ̀lọpọ̀ wàhálà ṣẹlẹ̀, ìjàgbóró ṣẹlẹ̀, àwọn olóyè para wọn. Kíkó tó ń gbé ogun ọmọ ogun kúrò, ó fún àwọn Abẹ́òkúta láàyè láti kó Ọ̀tà. Ìdínú tí Ọ̀tà fi bọ́ sí abẹ́ Abẹ́òkúta ńgbà náà.
Mo sọ ń gbà ká àwọn kan ní rárá wípé Abẹ́òkúta ò kó Ọ̀tà rí. Mo ní nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán, tábẹ́òkúta ọ̀bá kó Ọ̀tà rí, tí ò kó Ọ̀tà, kí ló dé tán fi pín Ọ̀tà sí ìpínlẹ̀ Ògùn? Ṣé ìpínlẹ̀ Ògùn ló yẹ kọ́tà ọba lọ? Àwọn ìlú rẹ̀ yòókù tó fi dá Gégé, tó fi dá Abúlé Ẹ̀gbá, ó ṣe bá ìpínlẹ̀ Èkó lọ. Ìtàn tẹ́ ẹ̀ bá gbogbo ẹ̀ ń bẹ o, ojúlówó ìtàn lèmi sì ń sọ, ẹ̀rí sì ń bẹ. Ìdó sì wá bọ́ sí abẹ́ Abẹ́òkúta ńgbà náà lọ. Bí Ìlaró ní Yewa náà ṣe bọ́ sábẹ́ Abẹ́òkúta, àbí ṣe yóò ṣe nǹkan kan? Mo ti sọ fún wa rí lọ́pọ̀lọpọ̀ àgbẹ̀, Ilé Ifẹ̀ ti wà lábẹ́ Ìbàdàn, tó gbé bí wọ́n bá jẹ Ọ̀ọ̀ni, wọ́n gbọ́dọ̀ ránṣẹ́ sí Ìbàdàn. Ṣé ìlú ìṣẹ̀ǹbáyé Iléṣà tí èyí ṣẹgbẹ́ Ìbàdàn ó ti wà lábẹ́ Ìbàdàn, bí wọ́n bá jẹ Ọwá Iléṣà, wọ́n ránṣẹ́ sí Ìbàdàn. Sẹ́yìn wá ní pé Iléṣà kúrò ní Iléṣà? Ṣùgbọ́n ìta máa korò fún ẹni tí ò bá fẹ́ gbọ́, tí ò dẹ̀ mọ báwọn bàbá wa ṣe ìfẹ́ ètò ìsọ̀rọ̀ ìbáwa Yorùbá la wà lábẹ́ Fúlàní lajẹ́rú yìí pẹ̀lú bá a ṣe láàrẹ lókè sẹ́rú náà kọ́ la tó jẹ́. Kí ni ìyàtọ̀? À ń sọ fún yín, Tinubu kàn ń tan rẹ̀ ni. Tá a bá padà sí regional system, we are just wasting our time. Wàláhì, àṣeyọrí kankan ò lè sí Nàìjíríà ilé tẹ́ ń bá lọ yìí àfi tá a bá padà sí regional system. Àfi tẹ́ ẹ̀ ń tanra yín. Júpítà kankan ọ̀yẹ́ kò sọ́nà àbájá kankan, yóò máa bàjẹ́ sí ni, yóò máa burú sí ni. Àfi ká padà sí regional system kọ́ lọ́mọ kọ́kọ́ dọ́mù ìyẹn ẹ̀gbẹ́ bá a ṣe wà. Ìbáwa làwọn Fúlàní dòyìí kánú gbó wa, tẹ́ bá àbọ̀ fún wọn ní ìsìn, wọ́n pa kísà sí wa lára, gbogbo inú gbó wa wọ́n mọ̀. Ẹ sì jókòó kalẹ̀, à ń lajú. Fúlàní ṣeré, ó ṣe fídíò ọlẹ́ẹ̀ni kìíní, ó ní sáwọn ọmọ fáwọn ọláwọn òkàn lè dédé wà nínú igbó yín, àwọn ọba yín ni ẹ béèrè, àwọn baálẹ̀ yín. Òótọ́ ni ẹlòmíì ni wọ́n fẹ́ fi dá wà bó ṣe rí nu, bó ṣe rí nu. Èèyàn sẹ́yìn ọ wà lórí ilẹ̀ mi láì fún ló láàyè lórí ilẹ̀ mi tí mo fowó rà bí mo jogún rẹ̀, wèrè òní pẹ́ntì ń wò bó ṣe rí nu. Àlejò ò lè ṣàdédé wà lórí ilẹ̀. Àwọn ọba wa ni ẹ tẹ̀ ń nú. Nígbà wọn bá wá pa lára yín ní ìṣe làálàá ń pè pàdé, ìpàdé tá à ní rábọ̀ rẹ̀ tí ò sí nǹkan kan. Èyí tá a ti pè lọ́dún tó lọ́dà lọ́dà, èyí tá a pè lọ́dún yìí dà.
Kókó wọn tó jà níbẹ̀.
Olúyọ̀lé wá gbéra ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun dìde ńbẹ̀, ó wá wọ ìlú. Ṣùgbọ́n kó tó wọ̀lú, Lákànlẹ̀ gbọ́. Lákànlẹ̀ sí ní pírẹsidẹ́ǹtì nìbàdàn, ààrẹ ẹgbẹ́. Ó wá pàṣẹ pé eléèpo àti Inákojú, ẹ̀yin ẹ máa bọ̀ àtẹ̀yin ọmọ ogun, àmọ́ wo Olúyọ̀lé àtàwọn ọmọ ogun rẹ, ẹ má wọlé. Ó sì dúró ní Ìpara. Lákànlẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè ti kú. Nígbà Inákojú àti eléèpo dé, àárẹ̀ ní Inákojú gbédé, Inákojú kú, ó kù eléèpo. Eléèpo ló wá bẹ̀rẹ̀ sí ní bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ìjòyè, ẹja fọwọ́wọ́nú, Olúyọ̀lé dáa, tá a bá wò lú yìí, òun ló lè gbé lú yìí débi tó dáa, yóò bá wa gbé ẹgbẹ́, tá a bá gbé àṣẹ ẹgbẹ́ lé lọ́wọ́. Ẹ̀bẹ̀ nígbà tí a fẹ́ gbé àsíá èmi lọ́kànlé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, táwọn ọmọ Yorùbá tá a ṣe campaign fún Ọlọ́run mẹ́mí náà, etí Olúyọ̀lé fojú eléèpo rí ní làwọn ọmọ Tinubu fojú mi rí o. Èmi tí ń lo iPhone rí, èèyàn wá ra iPhone 15 Pro Max fún mi, àwọn ọmọ Tinubu wọn ò jẹ́ rí ìgbà láti ẹjọ́ yìí o.
Ogun lọ́jà lọ́yọ̀ọ́ àkọ́kọ́ ńlọ́tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká Ọ̀yọ́ tá a wà lóde òní ìlànà fàgọ́ ọ̀já nítòsí ọba ló tún tẹ̀láyé àtibọ̀ ọba ọ̀bọ̀kà àkàndó Adéwìnbí òsákẹ́kẹ́ Adéwìnbí òkọ́dúnrẹ́ òbàbàjà tí gbogbo ọmọ ọba Ọ̀yọ́ ń kù. Èjì ọ̀bọ̀rọ̀ aládélẹ́yẹ àkàndé ọba jíkẹ́ èbó ṣèlérí ọba tá a rí tá a kákólákó tá a kọ́fà lọ́fà akápàtà lórí apáta ìbẹ̀ǹbẹ̀ ń ròyìn gbùdù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀ jẹ́ dúró de lákàndú ọmọ ajá nílẹ̀.
Bí wọ́n ṣe ṣẹ́nu àwọn ọmọ Tinubu náà, fóònù mi tí wọ́n fi ṣọwọ́ sí mi, wọn ò jẹ́ rí gbà. Wọ́n ní 430. Nígbà tá a ti gbà lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ló di ₦473,000. Mo ní Ẹ̀yin ọmọ Tinubu, abẹ́ ẹ̀mọ èmi ni nígbà bàbá sọ pé mi lọ́kàn látàlẹ́ ẹjọ́ tó ti gbé àsíá wípé ẹgbẹ́ lé bàbá lọ́wọ́ pé wọ́n ní kó lọ sojú wa o. Èmi ààrẹ Lájí Àbáàsì ti bẹ̀rẹ̀ mọ́mọ́ gba èpè lórí rẹ̀, wọ́n ní kí wàá ní ọ̀ka ìtàn ilé èpo ni ìtẹ́ fojú ilé èpo rí bí ẹ ṣe fi bí sú iná ni wọ́n ṣe fi bí ń sú mi lọ́wọ́. Mo sì ń bọ̀ ń fi ojú yín rí mọ̀ bó Tinubu ọ̀sọ̀ pé òun ọ̀ràn yín lémi ogun ní ìnímọ̀ mẹjọ́ rò. Ẹ jẹ́ ń parí ìtògùn ọ̀tẹ̀fọ̀n yín ẹ̀sẹ̀ wàá ráyè ti fóònù mi torí ìtògùn ọ̀tẹ̀fọ̀n ni wọ́n ṣe ra fóònù fún mi o. Ilẹ̀ sì jẹ́ rí ìfiṣe ọ̀gá yín Bàṣírù ọmọ Mọdákẹ́kẹ́ yóò gbọ́pọ̀ rí bàbá ńlá rẹ̀ wà láì mọ́fọlọ́wọ́ bá búra ìdájọ́ fàdílé ẹjọ́ ọlọ́sìn mú yín kọ́sọ̀mù ẹ̀ lè gbé lórí ìlẹ́rù tẹ́fẹ́ wá kó ọlọ́pàá lẹ́lọ́ pé ogun ní ilé ẹjọ́ rò.
Gangan ìjọ̀kọ̀rọ̀ Aláàfin àtìbọ̀yọ́.
Àbí ká ẹ fi fóònù mi lẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbé pè títí yín ọ̀bá fẹ́ ta.
Ló kọ́wọ́ jẹ kó tó dórí ọba tó wà lóyè.
Ilé ìpolówó bá bẹ̀bẹ̀ wọ́n wá àwọn kọ̀ọ̀kan fọwọ́ wọ́nú títí tí Olúyọ̀lé fi wá bá ọ̀nà Elékùrọ́ wọ Ìbàdàn lóru. Nígbà wá bọ̀wọ̀ Ìbàdàn, ìlú dàrú. Ìbọn tó ń yìn sílé Lákanlẹ̀ náà fi mọ̀ pé ó ti dé. Àwọn ọmọ Lákanlẹ̀ náà ń rọ́ àgbà tiwọn náà padà. Nígbà alẹ́ mọ́, wàhálà ń lọ fún bí odidi ọ̀sẹ̀ kan kí Lábọ́sìdé ó tó wá jáde. Bàbá àṣàlẹ̀ Lábọ́sìdé ọmọ Ifẹ̀ ní bàbá rẹ̀, ọmọ Ọ̀yọ́ níyà rẹ̀, òun lọ́wọ́ á pẹ̀lú ṣùgbọ́n ẹ jẹ́ ká láàfin ọ wà, ẹ jẹ́ ń sẹ́mọ báwọn. Ẹ rí pé tiẹ̀ tó jọ́ mẹ́ta a ti gbàgbé ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀. Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ ilé, kí ló dé? Tá a bá sọ kò lè níyànjú.
Ají ṣe bí Ọ̀yọ́ làárí ẹṣẹ bí rọ́ọ̀nì dání. Ọ̀yọ́ òkú ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan fínísí lọ́mọ erin tí ń fọláyàgì. Ọ̀yọ́
Ká wo bí àwọn ọmọ bí wọ́n ṣe dá bàbá wọn dá ṣòro. Gbogbo àwọn ọmọ akọni nílẹ̀ Yorùbá, èmi náà fẹ́ lọ́lá, èmi náà fẹ́ nípò, mo fẹ́ lówó, mo fẹ́ kọ́rọ̀ jọ, ìní agbàgbé ìlànà iná la sì ń ṣe dòní títí ń bá ti wá jẹ́ lọ́nlẹ̀ Yorùbá. Bá a bá rán kan lọ rán dandan ní ọmọ ṣe. Ẹ gbogbo àwọn mínísítà tí Tinubu yàn, wọ́n ti jẹun yó tẹ́lẹ̀. Mélòó nù wọn ni ta lọ́nà tí ilẹ̀ Yorùbá? Kí ni wọ́n fẹ́ kó jọ fún ilẹ̀ Yorùbá? Wọ́n kó sápò ara wọn.
ló ní kárìn ká sẹ́pá ló ní ká gbẹ́sẹ̀ kó yẹ èèyàn. Èmi kì í lálẹ́ di Ọ̀yọ́ òkú Àlàkẹ́ ọmọ àfòfóràlú fún ọ̀bá mẹ́rin sí wọn ògbóhùn erin ni Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú ọmọ atakajarodò. Òkú Àlàkẹ́ kẹsọ sílẹ̀ wọn ò wá ẹni mọ́ Ajísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu àgbààgbà kọfí máyẹn nísàlẹ̀ o. Ẹlẹ́sìn lẹ́yìn ọmọ hamu kóró hamu kẹrẹ̀ òjòwú ní kò lè wú yín mọ́ ìrìn bàbá ẹ̀yìn ní ìjòwú ọkọ òkú ọmọ atakajarodò. Abọ́bakú ń bẹ lálẹ́ di Ọ̀yọ́ oníkọ́ abọ́bakú dùn lóye ìjọ òkú abọ́bakú gbogbo ní nǹkan bí ìjogbo ọmọ bàkà bàkà nìkan àjìfà. Lálùjọ ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan bí ẹni regun ọmọ agúnyẹ́bami epo nílé oníkọ́ ọmọ okùn ọ̀la. Mo dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí, àwọn àgbàkan àgbàkan wọ́n ní kí n dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́, gbogbo òsín ló wọ́dé ń lọ́wọ́, ìṣí wọ́dé ń lẹ́nu, oníkọ́ lálùjọ ọmọ okùn ọ̀la. Ìgbà tí ṣe wọ́dé ń lọ́wọ́ wọ́dé ń lẹ́nu tán ni mo bá gbé ṣe lọ́jà àwọn ọ̀rà mo gbé ṣe.
Ẹ ní bínú ni nẹ́tíwọ̀kì ń jálura wọn bákan, ti títọ̀kì náà bóyá wọ́n tún bá wa dùbẹ̀ sí ní rọ́ọ̀lù. Ẹ wá já padà sọ́yọ́ lé lórí wàhálà á láwọn Fúlàní kúrò nílẹ̀ wa. Aláàfin Amodó ṣàdédé la gbọ́ pé iná ṣẹ́yọ láàfin Ọ̀yọ́ gbàù. Wọ́n ń sáré káwọn ṣúra, wọ́n ń káwọn dúkìá kúrò nínú ààfin. Ibi tí wọ́n tó kó sí iná tó ràn mọ́, bóyá sì kọ̀ yé ni, ṣùgbọ́n afurapọ́ lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nú. Ìrònú eléyìí ló pa Aláàfin. Aláàfin wá kú. Ta ló wá kù tí ó jà Aláàfin o? Wọ́n wá lọ mú Akẹyọ Olúewu wá. Ìtàwọn àgbà fi ròyìn rẹ̀ nípa ẹnìkan tó dáa, tó lápọ́nlé, tó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Èèyàn gidi sán ni, èèyàn gidi ẹni iyì ni. Ohun àkọ́kọ́ tó ń kọ́kọ́ mójútó ni pé bóòlù òun ó ṣe lé àwọn Fúlàní kúrò nílọrin pé ẹ filẹ̀ Yorùbá lẹ̀. Àmọ́ lásìkò tá à ń sọ yìí, gbogbo ìgbà tá a fi ń ṣèrè gbé Ẹgbẹ́ òṣèlú Abẹ́òkúta, ẹgbẹ́ òṣèlú Ìbàdàn, ẹgbẹ́ òṣèlú Ìjàyè, ẹgbẹ́ òṣèlú Abèmọ̀, táwọn èèyàn sá wá sápá àṣàlẹ̀, apá òkè ń joro. Ìlọrin, agbára àwọn Fúlàní ó ń pọ̀ sí i pẹ̀lú àtìlẹyìn àwọn Yorùbá Ìlọrin ni. Èmi ń sọ fún yín dòní olónìí nílọrin, Yorùbá méjì ní bẹ lẹ́yìn Emir Ìlọrin. Tí wọ́n bá padà lónìí, wàhálà dé. Alánàmú àtàjíkòbí ọ̀tá àwọn tí ń jẹ́ Emir Ìlọrin nu. Torí àwọn àgbà àjòyè mẹ́rin la ní: ààrẹ, bàbá àṣàlẹ̀, balógun Ajíkòbí, balógun Alánàmú tí wọ́n jẹ́ Yorùbá. Méjì ní balógun Haúsá àti balógun, àwọn ní balógun Gàmbàrí àti balógun Fúlàní. Báwọn nínú àwọn mẹ́fà, àwọn mẹ́rin tó jẹ́ Yorùbá nù. Nínú àwọn mẹ́rin tó jẹ́ Yorùbá nù, àwọn méjì ọ̀nà bòmí lèyìn. Báyìí wá ní emir wá ránṣẹ́ sí Aláàfin Olúewu tó ẹsẹ̀ jẹ, baby king, baby baby palace baby, wá kí wa nílọrin. Aláàfin Olúewu ní abẹ́ ẹ̀ wá gbà mí kí n wá kí emir nílọrin. Èmi à lọ́balọ́ba Báṣọ̀run mi àṣìpa, abẹ́ ẹ̀ wá gbọ́ nǹkan ní emir síta lọ́rin. Emir síta ní bẹ lórí àpègbà náà, ọmọ ní wá kí o bàbá lílọ lẹ́ ẹ̀ lọ, lílọ lẹ́ ò lọ, ẹ̀ lọ sí Ìlọrin. Ẹnìkan wá ń bẹ, ògo tiẹ̀ náà ti ń tàn, ọlá rẹ̀ ti ń dé, akẹyọ lòun náà, òun náà ní Àtìbà, Àtìbà Adéwìnbí. Òun wá ń bẹ lágọ̀ọ́ ọ̀já. Ọ̀já ọ̀rẹ́ rẹ̀ tó tẹ àgọ́, òun ti kú, ó ti bódò lọ. Òun àti ẹlẹ́bù àbúrò ọ̀já ni wọ́n jọ wà ń bẹ̀ tí wọ́n jọ ń ta kàngbọ̀n. Òun kálukú, èmi náà fẹ́ do lórí ẹgbẹ́, èmi náà fẹ́ do lórí ẹgbẹ́. Ìranu làwọn náà tún bára wọn ṣe. Alágbára sì ni, ọ̀rẹ́ Kúrúnmí ni, ọ̀rẹ́ Olúyọ̀lé ni. Olúewu wá wá àtìlẹ́yìn rẹ̀. Ọ̀yọ́ ilé ń jìnnà gangba náà, ọwọ́ aránṣẹ́ sí i. Nígbà èsì tí wọ́n mú fọ́ ni pé bàbá lílọ lẹ̀ ó lọ, a ó sì yín lọ, bàbá ẹ lọ, ẹbí ẹ fẹ́ lọ kí ẹ́míà ni, a ní nǹkan kan tá a fi lè bàjá. Aláàfin Olúewu àwọn ẹ̀mẹ̀gbà míì ijó wa lọ̀yọ́ di rádaràda báyìí. Aláàfin Olúewu ni ẹ ti ẹ̀jẹ̀ ajáwo, bàbá àlè mú wọn o, ẹ wo ó ti sú wa láti yọjọ́ ìta tí ń jà, wọ́n ń ṣẹ́gun wa náà ni. Aláàfin Olúewu wa lọ. Nígbà ó lọ, wọ́n kí káàbọ̀ sí Ìlọrin, wọ́n kì wọ́n gẹ̀ ní Ìlọrin, wọ́n ṣe lálejò. Ọwọ́ adìpé ń lọ ibi wàhálà ti dé ni. Ìlú Gbẹ̀dú ni wọ́n bá ń lù wájú ọba. Bọ́ba ṣe jáde, wọ́n kìlú Gbẹ̀dú mọ́lẹ̀, wọ́n ń lù. Bàbá Fúlàní Emir Síta lọrin ló ń bá ní èwo ní eléyìí tí wọ́n ń lù yìí? À bàbá, ìlú Gbẹ̀dú nù. À bóun eléyìí ṣe jẹ́ ìlú eléyìí, bóun ló ṣe jẹ́? À iwájú ọba ni wọ́n ti máa ń lù. Ọba pàtàkì ilẹ̀ Yorùbá wọ́n máa ń lù níwájú rẹ̀, pàápàá Aláàfin. Wọ́n ò lúrú ẹ̀ fún àwọn bàbá ẹ̀yìn èso ọba ẹ̀mí àlẹ́ kẹ́yìn mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ ẹgbẹ́ kínní wá ṣé ọba míì tó ń bẹ? Ọba gba ìlú Gbẹ̀dú Aláàfin, ó dùn Aláàfin kínní ó dùn Aláàfin délé, ó fẹ́ para rẹ̀. Àwọn tó jó lólùfẹ́ rẹ̀ ní bàbá ẹ ṣe sùúrù, tó ní tá a ṣe gbé yín sórí àpèrè ní o, ipò ọkọ̀ tí yín ọ̀bàjẹ́ ẹ lè lò láti fi dá ògo Ọ̀yọ́ padà. Wọ́n wá ń bá a lọ kọ pé àwẹ̀ Ramadana bá bẹ̀rẹ̀, Ramadana bá bẹ̀rẹ̀, làwọn mùsùlùmí bá ń gbààwẹ̀. Àwọn Àtìbà lágọ̀ọ́ ọ̀já mùsùlùmí ni wọ́n o. Báṣọ̀run Ọ̀yọ́ mùsùlùmí, Àṣìpa mùsùlùmí, Òòtá mùsùlùmí. Ìní wọ́n bá ránṣẹ́ sí Aláàfin pé tó àwọn fẹ́ ṣe ìparí tẹ̀sírì ní o, àbí ìparí àlùkùránì ní o nínú ààwẹ̀. Ìbàbá o, ẹ̀wà o, wá ń bo ẹ̀wà abẹ́sẹ̀ ni. Aláàfin ní èmi kọ́ àbùkù èèkàn ní lẹ́ẹ̀mejì ń lọ. Àṣìpa abẹ́ ẹ̀mọ́ gbọ́ nǹkan ni.
Kìíní dìde rẹ́mí àlọ́rìn yìí ọmọ tí sọra rẹ̀ ní pàtàkì. Bẹ́ẹ̀ làwa sípa àti Basọ̀run ń wò báyìí nígbà bá délẹ̀ tán. Basọ̀run ní Asípa, kí ni Aláàfin wí? Ó lọ́wọ́ ọlọ́ọ̀lọ́rin ni. Asípa bóò ni? Àwọn lọ o. Báyìí ni Asípa àti Basọ̀run ṣe lọ Ìlọrin. Wọ́n wá lọ Ìlọrin, wọ́n yẹ wọn sí ìgbà táwọn lọ, bàbá ò lè wá, àwọn náà wọ́n rán wa wá, wọ́n fi ṣẹ́ jẹ́, wọ́n tún kọ́ ẹ̀bùn fún wọn pé wọ́n kó fún Aláàfin. Ṣẹ́sì rí ilẹ̀ Yorùbá ọ̀tẹ̀ burúkú ń bẹ o. Nígbà wọ́n wá dé ààfin tẹ́ ń jíròrò, bóòlù ọ̀hún, àwọn ará Ìlọrin nígbà wọ́n Gẹ̀ẹ́sì kútùpà tẹ́ ń wé láwà, ìbọn oníláwà ní tèmi lèmi ò tí ì sí níwájú Aláàfin. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n ń ròyìn ibi tí wọ́n ti tàbùkù Aláàfin lọ́jọ́sí, wọ́n ń ròyìn ẹ̀ fún Aláàfin. Ṣùgbọ́n àwọn ọ̀tá Aláàfin wọ́n ju Aláàfin lọ. Basọ̀run lọ lórí ọ̀tá rẹ̀. Aláàfin tí ó ṣẹ́gun Basọ̀run yóò fẹ̀mí rẹ̀ kín. Basọ̀run lọ lórí ọ̀tá rẹ̀. Asípa sì ní olórí ọ̀tá ni, ọlọ́wọ́ ọ̀tún ọ̀tá rẹ̀ ni. Bí nǹkan ṣe rí rè ní Ọ̀yọ́, bí nǹkan ṣe rí rè nílẹ̀ Yorùbá, bí nǹkan ṣe rí rè tó ṣe wípé Aláàfin lágbára ni kò láṣẹ lẹ́nu.
Lọ́jà àwọn ò jẹ, wọ́n ní ká jẹ́ jẹ́ ṣe àdọ̀bálẹ̀ ká nílé oníkọ̀ kọ́lùgbó ọmọ ogun ọ̀là náà ni ọmọ akitọ̀ yẹyàtọ̀ yẹyà ṣàlejò. Ẹ̀sọ́ fọlọ́kùn ẹṣin Ìbàdàn kọ́ má fọlọ́kùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́ èèyàn tí òkú bá kú ńlá mọ̀ ló.
Ìtàn olókùn ẹṣin Ìbàdàn kọ́mọ̀ bó olókùn ẹṣin Ọ̀yọ́ nínú jẹ́ mọ́, ẹ̀ tó gbọ́ tán tó bá yá. Kí ló wáá fa ogun Ọ̀tẹ̀fọ̀n nínú ìta aṣọ yìí? Ibi tó gun Ọ̀tẹ̀fọ̀n ti dé nì. Aláàfin kọ̀ lọ sí Ìlọrin fún ìgbà kejì láti lọ gbà fún ọ̀gá rẹ̀ Emir. Ọwọ́ mi méjì lókè o, ibàbò Emir ti gbàgbẹ̀dú Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ Aláàfin Olúewu. Emir aránṣẹ́ pa Aláàfin, Aláàfin ní ńbà, èmi kò ráyè, èmi kò wá. Basọ̀run olórí ogun ilẹ̀ Yorùbá àtàsípa ti lọ sí Ìlọrin, wọ́n sì ti wá ròyìn, wọ́n fi bàbá wọn pa lọ́yọ̀ọ́. Kí ló wá ṣẹlẹ̀ tó fi dogun Ọ̀tẹ̀fọ̀n? Ṣé ẹ gbàgbé ibi tí Ìbàdàn wà? Àwọn sì wà nínú wọn ń fa wàhálà lọ́wọ́. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ìtò ogun Ọ̀tẹ̀fọ̀n àájẹ́ àmọ̀sẹ̀lú ilẹ̀ Yorùbá kọba lè yé èmi lọ́kàn tá a tì í wájú bàbá wa síwájú Bọ́lá Ahmed Tinubu àtẹ̀yìn gómìnà wa àtẹ̀yìn ọba wa. Ẹ̀ mọ̀ tán, olódo ni yín níbi ìtàn. F9 lẹ́gbàá ẹ mọ bá ní ṣe ń bọ̀, ẹ lọ wò tó gun Ọ̀tẹ̀fọ̀n látàpá kínní kẹ ẹ wò dé apá kẹtàdínlógún tí mo bá dé. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá òye yín, ẹ sì mọ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá ń ṣe látìgbà náà láti ń ṣe dì í sí i. Níjọ́ Tinubu ti débẹ̀, ẹ̀kọ́ gbádùn táwa ilẹ̀ Yorùbá ń gbá. Àfi tẹ́ ẹ bá lè dógo ilẹ̀ Yorùbá padà. Awólọ́wọ̀ ṣe kí wọ́n tó dàrú mọ́ wa lọ́wọ́, iná ní regional system. Ṣé lónìí ta sì tún jẹ́rú lábẹ́ Fúlàní? Ẹrú ìpínlẹ̀ Yorùbá ọ̀dà wọ́n kúnnú gbó wa lélé wọn, àwọn ọba wo lélé wọn. Àní ẹ fún wa ní state police, ẹ fún wa ní forest guide, wọ́n ní wọ́n kọ̀, ẹ sì ní àmọ́ ṣègbéyàwó tipátipá. Ẹ wá ní mọ́sọ̀gùn ètò ogun Ọ̀tẹ̀fọ̀n, ẹ torí ẹ fẹ́ iPhone 15 Pro Max mi lẹ̀, Tecno mi, Tecno Camon 30 mi tí mo fi ń ṣe ìfihàn yín lè mọ̀, ìfihàn yín lè mọ̀. Èmi ò ní kú, èmi ò ní kú, á pàdé ní ọ̀la pẹ̀lú ògo lápá kejìdínlógún. Ààrẹ Lájí Abbas lórúkọ mi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀. Èmi a máa sọ pé tìgbà tá a tó pàdé, ejò kò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ.
Ilẹ̀ Ìbàdàn kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.